الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أدوف الله Ọlọ́run Ọba tí ó tún fún wa ní àǹfààní mímọ̀ ṣẹ́kù títí di ọjọ́ òní tí ṣe ọjọ́ 23 nínú oṣù Ramadan nínú ọdún 1442 lẹ́yìn hijira Nabi sallallahu alaihi wasallam láti ìlú Makka lọ sí ìlú Madina. Àríkọ́fọ́lọ́wọ́ bá pẹ̀lú àǹfààní ńlá ilé tí ọlọ́wọ́ alékẹ́lá fún wa yìí. Àbẹ́lọ́wọ́ bá àǹfààní náà kọ́lọ́wọ́ alékẹ́lá kọ́mọ́dé kí á sílò. Wala la ilaha illallah. Àbẹ́lọ́wọ́ bá àǹfààní yìí kọ́lọ́wọ́ alékẹ́lá kó jẹ́ ká lò síbi tí ọlọ́wọ́ alékẹ́lá yọ́nú sí. Àbẹ́lọ́wọ́ bá àwọn ilé ìta ń ṣe yìí náà kọ́lọ́wọ́ alékẹ́lá kí ó fi wúwo òṣùwọ̀n sẹ́rẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́jọ́ gbọ́dọ̀ kẹyàbà. Àtọ́rọ àlékún kí ọlọ́wọ́ bá àánú ọlọ́wọ́ bá orí ajẹ́jẹ́ tó ọlọ́wọ́ bá fún aṣíwájú ẹ̀dá olùkọ́ àgbà al-mab'uth rahmatan lil alamin, ẹni tọ́lọ́wọ́ bá àlékẹ́lá gbé dìde ní àánú ní ìkẹ́ fún gbogbo àgbánláyé. Arsalahu Allahu bil huda wa dinil haqq. Ọlọ́wọ́ bá àlékẹ́lá rán pẹ̀lú mọ̀nà àtẹ̀sí òdodo, faballagha ar-risala. Ànábì wá jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba lógóngó, ó jẹ́ pé láì iṣẹ́ kankan kù nínú nǹkan tọ́lọ́run ọba àlékẹ́lá pa láṣẹ kó jẹ́ iṣẹ́ tí ò jẹ́. Eléyìí báyìí wà níbàámu sí hadithu ìyàwó Aisha radiyallahu anha, ó ní man haddathakum anna Muhammadan katama shay'an mimma umira bitablighihi, anna Muhammadan katama shay'an mimma umira bitablighihi faqad a'zama ala Allahi al-firya. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé Ànábì sallallahu alaihi wasallam fi pamọ́ nǹkan kan nínú àwọn nǹkan tọ́lọ́wọ́ bá àlékẹ́lá tó pa láṣẹ kó mú dógóngó nínú iṣẹ́, irú ẹni báyìí ní dáadáa pààrọ̀ tí ó tóbi mọ́ Ọlọ́run bá nìyẹn. لأن الله سبحانه وتعالى يقول: يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس.
Ajẹ́ ìgbà Nabi sallallahu alaihi wasallam ballagha ar-risala wa adda al-amana wa nasaha al-umma. Ànábì sallallahu alaihi wasallam jíṣẹ́ Ọlọ́run bá pé àmánà tọ́lọ́run bá lè kílá gbé kọlọ́rùn, ó pé àmánà náà, ó sì ṣe nasiha fún al'umma yìí. Wa tarakana ala mahajjatin bayda, ó sì fi wálẹ̀ sójú ọ̀nà ilé tó funfun gbò, layluha kanahariha, ilé tó ẹ́sì pé òru rẹ̀ àtọ̀sán rẹ̀ bákan náà ni wọ́n rí. La yazighu anha illa halik, ẹnìkan ò ní gúnrí kúrò níbi ìlànà Nabi sallallahu alaihi wasallam àfi kí ó jẹ́ tí ó parun. Na'udhu billahi minash shaitanir rajim wa na'udhu billahi minaz zayghi ba'da al-huda. Àwásọ Ọlọ́run Ọba, asábí Ọlọ́run Ọba kú níbi aburú ṣẹ̀tọ́n ẹni ọkàn ní ìgbé, àsìwásọ lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba kú níbi ìgúnríkòǹgbè òdodo lẹ́yìn tí a ti wà lójú ọ̀nà Islam. Allahumma amin. Ibadallah, eléyìí tí a ń bá lọ ní tafsiru Suratul Baqara, eléyìí tí a ti bá dórí àyà ẹlẹ́ẹ̀kejì lé ní 30. Insha Allah, a fẹ́ tẹ̀síwájú lórí àyà ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n lónìí, ṣùgbọ́n síwájú ká tẹ̀síwájú, a sì àgbéyẹ̀wò ọ̀rọ̀ kékeré kan eléyìí tí ó bùkátà kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú àyà ẹlẹ́ẹ̀kejì lé ní 30 tó jẹ́jẹ́ kí a ti mẹ́nu bà náà ní ṣókí lánàá, ṣùgbọ́n mo fẹ́ kí a ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀rí eléyìí tó ẹ́ pé àwọn olùmọ̀ tí wọ́n gbára lé nípa ìyapa wọn tó ń yapa lórí àwọn màláíkà àti àwọn èèyàn. Ayyuhuma afdal, èwo ló ní oore jù, èwo ló lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run Ọba nínú àwọn ẹ̀dá méjèèjì yìí? Látara báyìí, a gbọ́ kíkà áyà ẹlẹ́ẹ̀kejì lé ní 30 náà. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Na'am. Ikhtalafa al-ulama rahimahumullahu ta'ala in hadha al-bab. Àwọn olùmọ̀, kọ́lọ̀bà àlékẹ́lá kí kó bá ṣàánú wọn, kọ́lọ̀bà àlékẹ́lá kó bá kẹ́ wọn, kọ́lọ̀bà àlékẹ́lá kó fi wọ́n sílè kẹ́. Àwọn tó ti kúnnú wọn àtàwọn tó wà nílé ayé, àwọn méjèèjì náà ni wọ́n bùkátà ìkẹ́ Ọlọ́run Ọba. Kọ́lọ̀bà àlékẹ́lá kó bá kẹ́ wọn. Al-ahya'u minhum wal-amwat. Àsìbẹ́lọ́wọ́ bá fún àwọn tí wọ́n sì ṣẹ́kù lórílẹ̀ ayé, an yahfazahum Allahu subhanahu wa ta'ala wa yar'ahum. Kọ́lọ̀wọ́ bá lékẹ́lá kó bá ṣọ́ wọn, kọ́lọ̀wọ́ bá lékẹ́lá kí wọ́n dáàbòbò wọn. Wa an yuthabbitahum ala al-haqq. Kọ́lọ̀wọ́ bá lékẹ́lá kó bá fi wọ́n rinlẹ̀ sórí òdodo. Wa an yansura bihim dinahu. Kọ́lọ̀wọ́ bá lékẹ́lá kó bá fi wọ́n ran ẹ̀sìn rẹ̀ lọ́wọ́. La ilaha illallah. Wa an yanfa'a bihim al-islam wal muslimin. Ọlọ́ọ̀bá lẹ́kẹ́ kọ́ bá fi wọ́n sí àǹfààní tó pọ̀ fún Islam àti àwa musulmi lápapọ̀. Allahumma amin. Àwọn olùmọ̀ sì yapa lórí wípé nínú àwọn màláíkà àti àwọn èèyàn, ta ló lọ́lá jù? Àwọn àfáà yapa yìí ala qawlayn mashhurayn. Wọ́n yapa tí wọ́n sì yapa wọn yìí ó pín sí ọ̀nà méjì tó gbajúmọ̀ lọ́dọ̀ wọn. Àwọn kan nínú àwọn olùmọ̀ wọ́n lọ síbi wípé ar-rusul min al-bashar afdal min ar-rusul min al-mala'ika. Àwọn tó jẹ́ òjíṣẹ́ nínú àwọn abara, nínú àwọn èèyàn, wọ́n ní ọlá ju àwọn òjíṣẹ́ nínú àwọn màláíkà lọ. Wọ́n ní ar-rusul min al-bashar afdal min ar-rusul min al-mala'ika. Wọ́n ní bákan náà wal awliya min al-bashar afdal min al-awliya'i min al-mala'ika. Àwọn tó jẹ́ wòlíì Ọlọ́run Ọba, tó jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn àyíwọ́ Ọlọ́run Ọba, àwọn ọ̀rẹ́ Ọlọ́run Ọba nínú àwọn abara èèyàn, Wọ́n lọ́lá ju àwọn awliyahu nínú àwọn màláíkà lọ. Eléyìí ni gbólóhùn àwọn kan nínú àwọn ahlul ilm. Wa dhahaba akharuna ila anna al-mala'a al-a'la afdal. Àwọn apá kejì àwọn lọ síbi wípé al-mala'ul a'la, àwọn ìjọ tí wọ́n ga jùlọ ní àwọn màláíkà tó wà níbi tó ga ní, àwọn ni wọ́n lọ́lá jù. Àwọn tí wọ́n sọ wípé àwọn màláíkà lọ́lá jù àwọn èèyàn lọ, wọ́n lára àwọn ẹ̀rí tí wọ́n mú wá ní pé àwọn màláíkà o, ibadun mukramun, ẹrú sí Ọlọ́run bá tí Ọlọ́run bá lè tẹ́lá pẹ́lú púpọ̀ ní wọ́n jẹ́. Ibadun mukramun, ẹrú sí Ọlọ́run bá tí a pọ́nlé, tí Ọlọ́run bá lè tẹ́lá sí àpọ́nlé púpọ̀ fún, òun náà ni àwọn màláíkà jẹ́. Torí pé àwọn màláíkà la yasbiqunahu bil qawl wa hum bi amrihi ya'malun, wọn kì í ṣáájú Ọlọ́run bá pẹ̀lú ọ̀rọ̀, ìyẹn ni pé wọn kì í sọ ọ̀rọ̀ kankan síwájú kọ́lọ́run bá lè tẹ́lá tó sọ̀rọ̀. Wọn kì í ṣáájú Ọlọ́run bá sọ̀rọ̀. Wọ́n sì jẹ́ tó yẹ sí pé a bí amrihi ya'malun, wọ́n sì máa ṣiṣẹ́ tọ àwọn àṣẹ Ọlọ́run Ọba, wọ́n máa ṣiṣẹ́ tọ àwọn àṣẹ Ọlọ́run Ọba. Bákan náà, la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun, wọn kì í ṣe Ọlọ́run Ọba lórí àṣẹ tọ́lọ́run Ọba àlékẹ́lá bá pa wọ́n, wọ́n sì máa ṣe gbogbo tọ́lọ́run Ọba àlékẹ́lá bá pa wọ́n láṣẹ kí wọ́n ṣe. Náà nínú àwọn ẹ̀rí tó wọ́n mú wá, òun náà ni gbólóhùn Ọlọ́run Ọba tó sọ pé A'udhu billahi minash shaytanir rajim. Lan yastankifa al-masihu an yakuna 'abdan lillahi wala al-mala'ikatu al-muqarrabun. Allah bá àlégẹ́lá sọ nínú áyà yìí, ọlọ́bá ní lan yastankifa al-masihu an yakuna 'abdan lillah. Allah bá ní al-masihu Isa ibn Maryam, ànábì wa Isa, Ọlọ́run bá ní kò kọ̀, kò dẹ̀ yarí, kò takú láti jẹ́ ẹrúsìn fún Ọlọ́run bá. Ànábì Isa alayhi salatu salam kò kọ̀, bẹ́ẹ̀ ni ò takú, bẹ́ẹ̀ ni ò yarí, bẹ́ẹ̀ ni ò ṣègbéraga láti jẹ́ ẹrúsìn fọ́lọ́run Ọba. Wala al-malaikatu al-muqarrabun, Ọlọ́ni bákan náà àtàwọn màláíkà tí wọ́n jẹ́ ẹni tí wọ́n súnmọ́ Ọlọ́run Ọba, àwọn ẹni súnmọ́ Ọlọ́run Ọba, àwọn màláíkà, wọ́n kọ̀ láti máa jẹ́ ẹrú fún Ọlọ́run Ọba, wọ́n yarí, wọ́n takú láti máa jẹ́ ẹrú fún Ọlọ́run Ọba. So wọ́n ní níbí báyìí, Ọlọ́run Ọba àríkẹ́lá jẹ́ kó wáyé pé àwọn màláíkà ẹ́ wọ́n kọ̀ láti máa jẹ́ ẹrú fún Ọlọ́run Ọba. Eléyìí báyìí ó ń túmọ̀ sí pé àwọn màláíkà ńkọ́ o, Ọlọ́run Ọba àlékẹ́lá gbé wọn sí ipò tó ga púpọ̀ nínú áyà yìí. Wọ́n ní dẹ̀lílù alákọ̀ọ́kọ́ nìyẹn. Wọ́n ní bákan náà, òun náà ni gbólóhùn ọba tó sọ pé A'udhu billahi minash shaytanir rajim. Qul la aqulu lakum 'indi khaza'inullah wala a'lamul ghaib wala aqulu lakum inni malak. Ọlọ́ni ìrà Nabi sallallahu alaihi wasallam máa sọ fún al'umma rẹ̀ pé la aqulu lakum indi khaza'inullah, ní sọ fún yín wípé pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run Ọba ọwọ́ mi ló wà, ọ̀dọ̀ mi ló wà. Ilé tó jẹ́ sí pé èmi ni màá máa pín bó ṣe wù mí.
Tó yẹ pé àwọn tó bá tẹ̀lé mi màá máa rọ̀ wọ́n lọ́rọ̀, àwọn tí wọ́n bá tẹ̀lé mi màá máa ta wọ́n lósì. Àbí mi fúnra mi gan mo ní kápá àti rọra mi lọ́rọ̀. Ẹ́ ìrànlẹ́bí mọ́ sọ fún yín pé pẹ́pẹ́ ọ̀rọ̀ Ọlọ́run bá kìí sọwọ́ mi lọ́wọ́, àmì kọ́ ni mò ń pín. Wala a'lamul ghaib, sì máa sọ fún wọn wípé èmi ànẹ́bí ń kọ́ o, mi nímọ̀ nípa ìmọ̀ kọ̀kọ̀. Ọlọ́wà àríká ní ká lè máa sọ fún wa báyìí fún wọn mọ̀ kọ̀kọ̀. Wala aqulu lakum inni malak, èmi ò sì pera mi ní malak fún yín, ní pera mi láńgẹ́lì. So wọ́n ní níbí báyìí dẹ̀lílù ní wípé a jẹ́ sí pé malak ẹ̀dá kan tí ó ga ni wọ́n. So èmi ò sì pera mi ní malak fún yín, tẹ́fì wá máa expect tẹ́fì wá máa ran kan tí ran kan lọ́dọ̀ malak, tẹ́ máa ran kan rẹ̀ lọ́dọ̀ mi. So wọ́n ní eléyìí jẹ́ kó wá wípé ẹ̀dá kan tó lágbára ni wọ́n, tó tóbi ni wọ́n, ló sọ pé wala aqulu lakum inni malak. Bákan náà ó tún wá nínú Sahih al-Bukhari. Yaqulu Allahu azza wa jal, ọlọ́wọ́ bá ọba tí ọba bí ọba tó gbangban, ó sọ wípé man dhakarani fi mala'in. Gbàtọ́lọ́wọ́ bá lè gẹ́nà sọ àwọn ọlá àti àwọn ipò tí ń bẹ fún ká máa ṣe dhikrullah, ká máa ṣe rántí Ọlọ́run bá. Ọlọ́run bá ní man dhakarani fi mala'in, ẹni tó bá rántí mi Ọlọ́run bá ní àárín ìjọ àwọn èèyàn tó pọ̀, dhakartuhu fi mala'in khayrin minhu, dhakartuhu fi mala'in khayrin minhu. Ọlọ́run bá ní èmi Ọlọ́run bá àlékẹ́lá náà ó sì rántí rẹ̀ ní àárín àwọn ìjọ àwọn màláíkà tó lóore jùjọ àwọn èèyàn lọ. Sọ́yẹ́rì pé báyìí khairiyya wá pé dhakartuhu fi mala'in khayrin minhu, èmi Ọlọ́run bá àlékẹ́lá náà rántí ẹ̀ láàárín ìjọ àwọn tó lóore jù àwọn ìjọ títí rántí èmi Ọlọ́run bá lọ. Wọ́n ní dẹ̀rí ìlú jẹ́ pé wáyé pé àwọn màláìkà ń kọ́ Ọlọ́run bá ní wọ́n lọ́lá ju àwọn èèyàn lọ, ìjọ àwọn màláìkà lọ́lá ju àwọn èèyàn lọ. Naam, eléyìí báyìí ó ní àwọn ẹ̀rí táwọn ń gbára lé. Ṣùgbọ́n àwọn tí wọ́n sọ wípé àwọn ọmọ Nabi Adam alayhi salatu wassalam alọ́lá ju àwọn màláìkà lọ, wọ́n sọ wípé Ọlọ́run bá àlékẹ́lá sọ pé أعوذ بالله من الشيطان الرجيم إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. Nínú Suratul Bayyinah, Ọlọ́run bá ní dájúdájú àwọn tí wọ́n jẹ́ múmìnì tí wọ́n sì ń ṣiṣẹ́ rí, ulaika hum khayrul bariyya, Ọlọ́run ní àwọn ni wọ́n lóore jù nú àwọn ẹ̀dá. Ulaika hum khayrul bariyya, albariya òun náà ni àwọn ẹ̀dá. Albariya, àwọn ẹ̀dá, àwọn ẹ̀dá náà jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mú láti bí bára Allahu al-khalqa, ay khalaqa Allahu al-khalqa. Kò yí bá ní sí ẹ̀rìkẹ́ ní báyìí ayà yìí gbé ìjẹ́ ilé oore jùlọ wá fún àwọn mùmínì abẹ́ẹ̀kọ́ ni? Ó ní ulaika hum khayrul bariyya, wọ́n lóore jùlọ gbogbo àwọn ẹ̀dá. Albariya àtàrípa àwọn màláíkà náà wà náà wọn. Wọ́n ní dẹ̀lú lákọ̀ọ́kọ́ ni. Àbákan náà onígbólóhùn Ọlọ́run ọba tó sọ wípé nínú hadithu tí Abu Dawud gbà wá nínú sunan wọn pé innal mala'ikata wa innal mala'ikata la tad'u ajnihataha ridan li talibil ilm, pé dájúdájú àwọn màláíkà wọn máa tẹ́ ìyẹ́ wọn kalẹ̀ fún àwọn olùwámà, táwọn olùwámà máa rìn lórí ìyẹ́ wọn nítorí ìyọ́nú sí olùwámà. Wọ́n nílé ìbá ìdí kó yọ wípé ìtẹ́ ìyẹ́ àwọn màláíkà lẹ̀ fún olùwámà, ìyẹpẹrẹ àwọn màláíkà fún olùwámà ní pé wọ́n kéré sí, wọ́n yẹpẹrẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹlùwámà yẹn lọ́lá jù wọn lọ ní fẹ́rìn lórí ìyẹ́ wọn náà fi tẹ́ ìyẹ́ wọn lẹ̀ fún wọn. Ní dẹ̀lí ìlú lélẹ́ ìbá náà jẹ́. Bákan náà àtàwọn nǹkan tó wá nínú àwọn àhàdísù tó pọ̀ wípé dájúdájú Ọlọ́run Ọba anna Allah ta'ala yubahi bi ahli arafatil mala'ika, pé Ọlọ́run Ọba àlékẹ́lá máa yẹn gàn pẹ̀lú àwọn Ará Arafat, àwọn tí wọ́n àwọn ará àwọn èèyàn tí wọ́n ṣe hajji tó wà ní Àràfá, Ọlọ́run bá lékẹ́lá máa fi wọ́n yẹn gàn láàrin àwọn màláìkà pé ẹwà àwọn ẹrú mi tán lórí jù lọ. So wọ́n ní tó jẹ́ sí wala yubahi illa bil afdal. Ọlọ́run bá lékẹ́lá àti pé a kì ń fi nǹkan kan sí yẹn gàn àfi tó bá lóore ju níta fi sí yẹn gàn lé lórí lọ. Pé á orí mọ́tò tèmi sí dáa tó, kí a tó fi mọ́tò yẹn sí yẹn gàn, àbí aṣọ yẹn sí yẹn gàn, àbí ọmọ yẹn sí yẹn gàn, àbí ìlú yẹn sí yẹn gàn, yóò ní láti jẹ́ pé ibi ìlú tẹ̀ fi ń sí yẹn gàn lé lórí ìlú yẹn dáa jù yẹn lọ. Ìní ó fi jẹ́ sí pé ìyẹn gàn yín ó nítumọ̀. Sọ so eléyìí báyìí ni nǹkan tí àwọn yẹn mú wá ní ẹ̀rí. A sì rí nínú àwọn olùmọ̀ táwọn ní kò sí ọ̀nà tá a lè fi gé ọ̀rọ̀ hàn wípé àwọn ànábì Ọlọ́run bá lórí ìjà màláíkà lọ. Kò dẹ̀ sí ọ̀nà tá a lè fi gé ọ̀rọ̀ náà hàn wípé àwọn màláíkà náà lórí ìjà àwọn ànábì Ọlọ́run bá lọ. Wọ́n ní nítorí pé ọ̀nà tá a lè fi ṣe léyìí báyìí, òun náà ní ká rí ìró látọ̀dọ̀ Ọlọ́run ọba tó ga. Bákan náà ká rí ìró látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ òjíṣẹ́ rẹ̀, àbí ká rí ìró láti ibi ijma'il umma. So wọ́n ní tó ìjẹ́ pé gbogbo eléyìí báyìí nǹkan o, kò ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ yìí. Ala kulli hal, eléyìí báyìí òun ni nǹkan tí àwọn olùmọ̀ tí wọ́n sọ nípa ìlọ́lá àwọn màláíkà tí àwọn èèyàn. Àmọ́ àti kéní kejì wa nínú àwọn màláíkà sínú àwọn èèyàn ló ní ọlá àti ẹ̀rẹ́ bí àwọn ẹ̀rí tá mú wá. Àmọ́ láìsí iyèméjì, eléyìí tí ó rinlẹ̀ jù ní pé ń bẹ nínú àwọn ẹ̀dá èèyàn àwọn tí wọ́n lórí jù àwọn màláíkà lọ. Àbẹ́ẹ̀kọ́ ni, ó pọ̀ nínú àwọn ẹ̀dá àwọn tí wọ́n lórí jù àwọn màláíkà lọ, gẹ́gẹ́ bí àwọn al-anbiya, gẹ́gẹ́ bí àwọn ar-rusul. Kò yẹ báyìí nísìnyí, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Nínú àwọn ẹ̀rí tí wọ́n fi láàfin máa pín wọ́n lórí ìbẹnu wọn tó lórí àwọn màláìkà lọ náà ní àyàtà wáyé. Bọ́lá wọn bá lékẹ́ lápa àwọn màláìkà láṣẹ láti yẹpẹrẹ ara wọn fún ànábì Adam, láti fi ọlá ànábì Adam hàn lé wọn lórí. So lè báyìí ni nǹkan tí mo rò pé ó yẹ kí a tún gbé àwọn ẹ̀rí yẹ̀yẹ̀ bó jẹ́ pà ti wí lérè fẹ́ náà lánàá, ṣùgbọ́n àlàǹfààní àti ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀rí tí àwọn olùmọ̀ mú wá. Allahu a'lam. Bismillah.
Àyà 33 ni Adúsílánà.
33 la dó sí lánàá. Ok, 34, ok, 34 la fẹ́ kà lónìí. Ok, bismillah. Àyẹ́pà àṣìṣe ní mo rò pé 32 la dó sí lánàá bí 33 la fẹ́ kà lónìí, wọ́n ní 33 la dó sí lánàá fẹ́ kà 34 lónìí. Bismillah.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Ọlọ́run bá àlékẹ́lá ó ń tẹ̀síwájú lórí ìtàn tí Ọlọ́run bá àlékẹ́lá ń bá lọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Ànábì Adam alayhi salatu wassalam àti àwọn màláíkà. Ọlọ́run wa idh qulna lil malaikati isjudu li Adam. Tí ẹ bá wo áyà yìí, ó bẹ̀rẹ̀ pẹ̀lú wáwù. Nínú àwọn iṣẹ́ tí wáwù dẹ̀ máa ń ṣe, òun náà ni al-'atf. Nínú àwọn iṣẹ́ wáwù nìyẹn. Ìgbà míì wáwù máa ń ṣiṣẹ́ istinaf, ìgbà míì máa ń ṣiṣẹ́ qasar, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bí báyìí iṣẹ́ tó ṣe òun náà ni iṣẹ́ atf, iṣẹ́ atf, iṣẹ́ ìso nǹkan papọ̀ mọ́ nǹkan. Wáwù yìí ó ń so ọ̀rọ̀ tí a fẹ́ kàǹké yìí, ó ń so papọ̀ mọ́ ilé ìta ṣe ń bá bọ̀ yìí. Ilé ìta dẹ̀ ń ké ìtàn ni, ó wá ń so ìtàn yìí papọ̀ mọ́ ìtàn tá a ti ń bá bọ̀ lẹ́yìn pé ìtàn yẹn sì ń kọ̀ntínú o, ìtàn yẹn sì ń tẹ̀síwájú, ìtàn yìí sì ní àsopapọ̀ pẹ̀lú tá à ń bá bọ̀ lẹ́yìn. Eléyìí báyìí náà ń pè ní atful qissa ala qissa.
Atful qissati ala al-qissa, ká so ìtàn kan papọ̀ mọ́ ìtàn kejì. Ọlọ́ni wa idh qulna. Ṣẹ̀rí wáwù tó wà ń bí báyìí, tí a bá rí idh mọ́, tí a bá rí idh tó wà nínú àyà yìí má, tọ́lọ̀ bá ní wa qulna lil malaikati isjudu li Adama, wáwù yẹn ó ti rọ̀ wá lọ́rọ̀ kó ń bí kí wọ́n ṣe àdápadà, ó ti rọ̀ wá lọ́rọ̀ kó ń bí ká tó sẹ̀sẹ̀ tó mú idh wá mọ́, tó yẹ pé iṣẹ́ zarfu ló ń ṣe, ń ṣiṣẹ́ àsìkò, if ń ṣiṣẹ́ àsìkò. So tó bá ti wáwù yẹn, tó bá ti mú wáwù yẹn lásán wá, ó ti rọ̀ wá lọ́rọ̀, ó ti rọ̀ wá lọ́rọ̀ kó ń bí ká lo if. Kò yẹ báyìí nísìn, táwà bá lo if, ìtumọ̀ rẹ̀ ti pé a ti rọrọ̀ níbi ìtumọ̀ tá fẹ́ gbọ́yé. Ṣùgbọ́n kí wá lọ́pàá tó wá tó fi mú if wá nígbà tá mọ̀ pé táà bá rí gan àfi bẹ́ẹ̀ bùkátà rẹ̀, táà bá rí kọba túnmọ̀ jẹ́ ìtumọ̀ pé kí wá tó fi mú wá, wọ́n mú wá tanbihun ala anna al-jumlata maqsudatun bi dhatiha. Wọ́n mú wá láti fi wá lára wípé jùmlà yìí táà tí ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ohun gẹ́gẹ́rẹ́ lọ́nà bá dékẹ́lá tó gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ tí ń bá lọ ikọ̀ yàtọ̀. Torí pé tẹ́ bá wo jùmlà yẹn, ó wà mutamayyiza. Tẹ́ bá wo kísọ̀ yẹn, kísọ̀ ìtàn tọ́lọ́wọ́ bá dékẹ́lá ń sọ yìí, ó wà mutamayyiza pẹ̀lú pọ́lọ́wọ́ bá dékẹ́lá sọ pé if, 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 àìbẹ́ẹ̀kọ́ ni. Wa idh qulna lil malaikati inni ja'ilun, wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. So aya yẹn nìyẹn. Eré tó tún tẹ̀lé náà àti eré tó tún tẹ̀lé, ẹ̀rí pé bọ́lọ́wọ́ bá lè kílá ń ṣe bátàn yẹn bọ̀, bó ṣe ń bátàn yẹn bọ̀, ọlọ́wọ́ bá lè kílá ń sábà ń rìpíìtì if, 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 àbẹ́ẹ̀kọ́ ni. So látara báyìí, ọlọ́wọ́ bá lè kílá tó wá mú ìdí yìí náà wá kálíbà mọ̀ wípé ìtọ́lọ́wọ́ bá lè kílá tí ń bábọ̀ nítan yẹn gẹ́gẹ́rẹ́ ọlọ́wọ́ bá lè kílá tó gbà lérò, kìí ṣe nǹkan mí ọ̀tọ̀. Náà ọlọ́wọ́ bá ní wa idh qulna, ọlọ́wọ́ bá ní eré ànábì tó máa rántí o, ìgbà tí àwọn ọlọ́wọ́ bá àlékẹ́lá sọ fún àwọn màláíkà. Qulna náà tó wà ń bí báyìí, ọlọ́wọ́ bá àlékẹ́lá mú wá láti máa fi fún wa ní ìrò nípa ara rẹ̀ bí fi'lil jama'a, pẹ̀lú fi'lu tí ó ń tọ́ka sí àwọn jama'a tí wọ́n pọ̀. Ọlọ́run bá lékẹ́lá ṣe lè tafkhiman láti gbéra rẹ̀ tóbi ni, láti gbéra rẹ̀ tóbi ni, láti jẹ́ kí ó yé pé Ọlọ́run bá tóbi. Kò ní bá ní sọ Ọlọ́run bá lékẹ́lá fi mú náà al-azama wa. Ọlọ́run bá ní ìgbà tí àwa Ọlọ́run, táwọ Ọlọ́run ọba tá ń sọ fún àwọn màláìkà náà wípé usjudu li Adam, ẹ̀yin màláìkà, ẹ ṣe sujúd fún annabi Adam alayhi salatu wassalam. Ọlọ́run nígbà tá ń sọ fún wọn bẹ́ẹ̀, usjudu li Adam, ẹ ṣe sujúd. Kí náà pè ní as-sujúd? As-sujudu lughatan at-tadhallulu wal-khudu'u ma'a inkhifadin bi inhina'in wa ghayrihi. Eléyìí tí mo ń sọ yìí, mo ṣe tú yìí, yóò wù mí kí n ṣàlàyé fún wa wípé At-Tantawi, Al-Sheikh Al-Allama At-Tantawi, bí wọ́n ṣe tú àyà yìí nìyẹn, bá ṣe tú sùjúdù nìyẹn. In tó fún wù mí kí n fi mẹ́ṣà At-Tantawi, ó ní pé At-Tantawi àwọn ni Sheikhul Azhar, Sheikhul Azhar, àwọn ni àgbàfà fún Jami'atul Azhar. Tó bá ní Sheikhul Azhar, ó ṣe dédé VC ní báyìí, VC, ẹ̀tọ́ ẹ pé òun ni olórí àgbà fún gbogbo yunifásitì kan. So a Sheikh Tantawi àwọn ni Sheikhul Azhar, àgbàfà ni wọ́n. Wọ́n wá kọ tírà kan, wọ́n kọ tírà tafsiru kan, mujalladu 15.
Wọ́n pè ní at-tafsiru al-wasit, at-tafsiru al-wasit. Nítorí fi wù mí kí n ká ọ̀rọ̀ al-Imam Tantawi, ó ní wípé àwọn àfá àwọn onífẹ̀ẹ́nú tó ń bẹ láwùjọ tí wà yìí tó ń sọ pé a lè máa kúnlẹ̀ kíra wa. Allegations tó máa fi ń kàn ní pé àwọn àfá Sàúdí ló ní kí ẹ̀wọ́n máa kúnlẹ̀. Ẹ wá wo nǹkan tí àfá àgbà àfá Sheikhul Azhar, ẹ wá wo nǹkan tó náà sọ nípa ọ̀rọ̀ kúnlẹ̀ pẹ̀lú gbọ́nà bá máa kà fún wa. Kó máa jẹ́ hujja lé wọn lórí. Pé ibi tẹ́yìn gan sọ pé ẹ ti kẹ́kọ̀ọ́ gan, wọn àgbà kúnlẹ̀ wọlé mẹ́, àbòsílẹ̀ ń ṣe. Torí pé àwọn èèyàn máa rò kí báyá àbáwọn àfá Sàúdí nìkan, àbáwọn àfá súnnà nìkan ni wọ́n sọ pé ìkúnlẹ̀ ọ̀dá. Ẹ̀jẹ́ ọ̀dá tafsiru tí mo ń sọ yìí, at-tafsiru al-wasit, òun ni muqarraru wọn, òun ni wọ́n fi ń kọ́ tafsiru ní Jami'atul Azhar. Òun ni wọ́n fi ń kọ́ tafsiru ní Jami'atul Azhar. Ẹ wá gbọ́n kan tí Sheikh At-Tantawi sọ nínú tírà náà. Wọ́n ní as-sujudu lughatan at-tadhallul wal-khudu' ma'a inkhifadin bi inhina'in wa ghayrihi. Wọ́n ní kan tán pè ní as-sujud nínú èdè Lárúbáwá, òun náà ni at-tadhallul, kí yẹn yẹpẹrẹ ara ẹni, wal-khudu' kí yẹn tẹríba, ma'a inkhifadin bí inhina'in wa ghayrihi, pẹ̀lú wípé kíyàn tẹ́ kọ̀kọ̀, kíyàn tẹ́ kọ̀kọ̀, kíyàn tẹ́ lọlẹ̀ lẹ́ni tó tẹ́ kọ̀kọ̀ láì forí kanlẹ̀ kẹ́ẹ̀kan tẹ́ báyìí, inkhifad pẹ̀lú kí ni o bí inhina, pẹ̀lú kíyàn tẹ́ bíbá pé yẹn rúkú rẹ̀, wa ghayrihi, àtàwọn míì tó yàtọ̀ sí tán pè ní sùjúdù yẹn nínú èdè Lárúbáwá. Tó bá sọ pé sùjúdù nínú èdè Lárúbáwá, kò dìgbà tí gbogbo eríkèríkè bá tó pé pé oríkè méje gbọdọ̀ pé nínú bẹ́yẹn bá ti tẹ̀, tó bá ti lè tẹ̀ báyìí nínú Lárúbáwá, wọ́n sọ pé yẹn sàjádà. Wọ́n ní wa khussa fi shar'i bi wad'i al-jabhati 'ala al-ardi bi qasdi al-ibada. Wọ́n wá sa sùjúdù lẹ́sà nínú ṣẹ̀ríyà. Ìtumọ̀ tí wọ́n sà lẹ́sà fún sùjúdù nínú ṣẹ̀ríyà, òun náà ní kí ni? Wad'i al-jabhati 'ala al-ard, káfi gbagba wájú káfi kanlẹ̀. Ìtọ́ pè ní sùjúdù nínú ṣẹ̀ríyà ni ẹ̀. Bí qasdi al-ibada, bí qasdi al-ibada, pẹ̀lú àníyàn pàfin jọ́sìn. Tó bá sọ pé sùjúd fi shar'i nínú ṣẹ̀ríyà, òun náà ni wad'u al-jabhati 'ala al-ardi bí qasdi al-ibada, káfi gbangba wájú ẹni kanlẹ̀ ẹ́ pẹ̀lú pà ń ṣe àníyàn pà ń jọ́sìn. Báwá bí lè rẹ̀ wípé gbogbo àwọn sùjúdù tí Ànábì sallallahu alaihi wasallam kọ̀ fáwọn sọ̀hábà, ṣé sùjúdù tó mú ìtumọ̀ ṣẹ̀ríà dání ní ká fi gbangba wájú kalẹ̀ l'Ànábì ní ká má ṣe ni, àbí sùjúdù tí ó ti wà ma'ruf fil lugha, táà ti mọ̀túmọ̀ rẹ̀ nínú èdè láwọn sọ̀hábà láwọn fẹ́ ṣe l'Ànábì kọ̀? Alákọ̀ọ́kọ́ náà, ó kọ́kọ́ yẹ kó dá gbogbo wa lójú wípé àwọn sọ̀hábà ò ní bí Ànábì léèrè páwọn fẹ́ ṣe sùjúdù ilé tó jẹ́ ti ìbádà fún Ànábì láíláí, torí pé wọ́n ti mọ̀ wípé a gbọ́dọ̀ jọ́sìn fẹ́ nìkankan àyàfọ́ Ọlọ́run Ọba. Wọ́n ní sọ fánàbí páwọn fẹ́ máa bọ Ànábì, páwọn fẹ́ máa fi gbangba wájú wọn kanlẹ̀ fánàbí. Eléyìí ti pọ̀jù fọ́mẹ̀déyàn. Àwọn sọ̀hábà, Ànábì ti tréní wọn lórí tawhid. Wọ́n ti torí pé ìntánẹ́bì sallallahu alaihi wasallam tó lu ọdún 13 ní Mákà láì lábúlà, láì fi nǹkankan ní ìlú lórí ẹni ọ̀rọ̀ tawhid. Ọ̀rọ̀ á sì máa tẹ̀kí ni a máa tẹ̀kí ni ní Madina ló ti wáyé, kìí ṣe ní Mákà. Eléyìí tí ó yí àwọn ọmọ nìyẹn. Mo fi ń sọ fún wọn pé alùsúnnà ṣòro bá jagun ẹ̀rí. Tẹ́wàá bá alùsúnnà jagun ẹ̀rí, ẹ̀yẹ́kàn fẹ́ sí rẹ̀, ọkàn fẹ́ fi rẹ̀ sẹ̀sẹ́ ni. Àmọ́ wọn mọ́ wọn ní àìmọ̀kan tó ga tó gbogbo ń dà wọ́n láàmú. Imam Shafi'i rahimahullahu ta'ala ni wọ́n ní àwọn ọ̀bá olùmọ̀kájíyàn rí láyé àríkáwọn ọmọ orí ẹ̀, tó pé àwọn òní máa wírú kọ́ máa wírú bá ti fi ń sọ̀rọ̀ ma ó ti ma dèdè bó ṣe bí nǹkan yẹn ṣe wé, bí nǹkan yẹn ṣe wọ̀nú ṣẹ̀ríà kò ní tako. Ṣùgbọ́n àwọn ọ̀bá aláìmọ̀kájíyàn rí láyé kọ́ máa wé ní àwọn, tó pé gbogbo táwọn bá ń sọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ ìmà ló wọ́n máa sọ.
Báwọn bá ń sọ̀rọ̀ lá, ọ̀rọ̀ lálà ni ó máa sọ. Báwọn bá ń wíru, ìrù ni ó máa wí. Bá bá ń sọ̀rọ̀ lú, ọ̀rọ̀ lù ni ó máa sọ. Kò sí aláìmọ̀kan ṣòro bá jiyàn. Kò yí bá ní ṣe sùjúdù táwọn àwọn sọ̀hábà láwọn fẹ́ ṣe fún Ànábì sallallahu alaihi wasallam tánàbí kọ̀ fún wọn? Ṣé sùjúdù ṣẹ̀ríà káfí gbangba wájú kanlẹ̀ bí kọ́sùlẹ̀ ìbádà láwọn fẹ́ ṣe, wọ́n láwọn fẹ́ máa bọ́ Ànábì ni, àbí sùjúdù tàhíyà ilé tó ti wà ma'ruf, tó ti wà ma'lum nínú lugha táwọn Lárúbáwá gbọ́yé? Kò síyè méjì pé eléyìí tí è ṣe à ń fi wájú kalẹ̀ ni, nítorí pé hadithu eléyìí táwọn sàhábà rí ràkúnmí tó ṣe sùjúdù fún Ànábì, kìí ṣe kó forí kalẹ̀ fún Ànábì ìjọ ní lọ́wọ́ tó sì láwọn fẹ́ máa ṣe rí ràkúnmí yìí, ìkúnlẹ̀ láwọn fẹ́ máa kúnlẹ̀ jàmáà, ìkúnlẹ̀ láwọn fẹ́ máa kúnlẹ̀. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Mo fẹ́ kí a gbàgbọ́ ká gbádùn àfáwà Tantawi púpọ̀. Ẹ wá máa wó kẹ́lẹ̀ bá máa ìgbà tí Imam Tantawi tó wọ́n ṣàlàyé yẹn lọ, wọ́n ní walil ulama fi kayfiyati sujudi alladhi amara bihi aw walil ulama fi kayfiyati sujudi alladhi umira bihi malaikatu li Adama aqwalu. Wọ́n ní àwọn olùmọ̀, wọ́n ní àwọn ọ̀rọ̀ tó pọ̀ nípa irú ìsùjúdù wo lọ́lọ́wọ́ bá àlékẹ́ọlá ni wọ́n pa àwọn màláìkà láti ẹ̀kan sí fún Ànábì Ádámà. Wọ́n ní àwọn olùmọ̀ ní àwọn ọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ pé irú ìran sùjúdù wo ni, sílé tó ní ṣe pẹ̀lú pé ká fi gbangba wájú, ká fi gbogbo eríkèríkè méjèèjì kanlẹ̀ lọ́lọ́wọ́ bá àlékẹ́lá pa àwọn màláìkà láti ẹ̀kan sí fún Ànábì Ádámà ni, àbẹ́lé yìí tó ní ṣe pẹ̀lú pàǹtẹ̀kì rẹ ni, àbí irú èwo nímẹ̀? Ẹ wá máa wò ó. Wọ́n ní arjahuha, eléyìí tó wá tẹ̀síwájú ní gbogbo ọ̀rọ̀ táwọn afá sọ nípa ìtumọ̀ sùjúdù yẹn, anna sùjúdà al-ma'mura bihi fil ayati yuhmalu ala al-ma'na al-ma'rufi fil lugha. Wọ́n ní eléyìí tó tẹ̀sùwọ̀n jù nígbà táwọn gbé gbogbo ẹ̀yàwó lọ sọ́tún lọ sósì, eléyìí tó tẹ̀sùwọ̀n jù ẹ́ nípa sùjúdù tí wọ́n pa àwọn màláíkà láṣẹ nínú áyà yìí kan ṣe fún ànábì Adam, òun náà ni pé ká gbé sùjúdù yẹn sínú túmọ̀ tó ti gbajúmọ̀ nínú èdè wípé sùjúdù pé wọn ní Ọlọ́run ò ní kán forí kalẹ̀ fún ànábì Ádámà, pé sùjúdù nú èdè òun gẹ́gẹ́ lọ́lọ́run bá gbà lérò. Kí ló tí ò fi sùjúdù ṣẹ̀ríà tún wí báyìí? Lẹ́yìn bá níbẹ̀ bá ti rí sùjúdù àbí kásàkì lọ́nà ti ṣẹ̀ríà. Sọ̀rọ̀ ìbádà lọ́lọ́run bá lékẹ́lá ń pa wọ́n láti ẹni báyìí ni. Ẹ́ Ọlọ́run bó ní ká máa jọ́sìn fún ànábì Ádámà bẹ́ẹ̀ ní àbíbẹ́ bá tú sí sùjúdù ṣẹ̀ríà. Ẹ má máa dayé láàmú mọ́. Àṣírí ti tú kọjá gbogbo báwọn ní àṣírí ti tú. Ṣe bí jò ní tí wọ́n gbé àwọn àfá alájẹ́ ti dá ìmà wá, Sheikh Royce àtẹnìkejì wọn, tán gbé wọn sílé kéwú yí yẹ̀yìn àwọn ilé kéwú tán sponsor káwọn èèyàn máa kúnlẹ̀ káàkiri náà. Ebe ẹ̀sọ́ fáwọn ọmọ wọn gbọ́dọ̀ kúnlẹ̀ ni. Bẹ́ẹ̀ ní bọ́dún yóò gbọ́dọ̀ kúnlẹ̀ fún wa, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ wọn, àwọn lágbọ́n ń bọ̀ ẹ̀ sí ní kẹ́kúnlẹ̀ kẹwàá pé àwọn ọmọ rádaràdán tẹ́ ní ká máa dìfẹ́dì kúnlẹ̀ káàkiri síwájú alárabá pé ọyá ẹ̀yìn tẹ́ ẹ̀yìn ọmọ tá ní kẹ́ máa lọ sọ̀rọ̀ kúnlẹ̀ pé kúnlẹ̀ dàíwá báwọn lárabá fàfà kẹ́ẹ̀sì dúró lórí ẹ̀sìn yìí, oúnjẹ bọ́ọ̀nù àfà ẹ jẹun tánu. Ẹbọ́wọ́ súnnà náà lẹ́ ń gbà tẹ́ fi ń tako súnnà ìrí gbogbo ẹ̀ lámà. Tẹ́kàfẹ́ yọ̀tọ̀ Ọlọ́run kalẹ̀, ẹ̀ ń gbowó súnnà fi ń tako súnnà. Ẹ wá sọ fáwọn ọmọ ilé kí ó pẹ́ nìkan kan gbọ́dọ̀ kúnlẹ̀ ńgbà táwọn lárúbá dé. Mùnáfìkì ní wàláhì tán pè ní nìfàkì ní ẹ̀ kíyàn lójú méjì. Ọ̀tọ̀ lójú tó fi ń bá ara Nàìjíríà lò, ó bá dé Saudi kò ní kúnlẹ̀, ó bá ráwọn lárúbá tán bá dé yọ́ lọ sọ fáwọn àwọn ọlọ́lá pé ẹ̀dàkùn àgbà lárúbá bọ̀ ẹ̀dàkùn tó lọ́nà ọba ẹ̀yọ̀ǹda tó ní fún wa ní kúnlẹ̀ o. Tí ẹ bá kúnlẹ̀ ojú ọmọ ìyẹn ló mọ̀ fi wòyẹn wọ́n kàn rò pé kìíní ni. Àwọn tó ń wá délé kí àwọn ọmọ wá sálámà lọ wọn wá kúnlẹ̀, àwọn tó wá fi mẹ́ṣẹ́ àláwọ̀ ilé kéwù súnlẹ̀ dé. Ọwọ́ àti ìrírí wọn ni ká sọ fún yín pé ilé kéwù súnlẹ̀ kẹ́ ilé kéwù tẹ́ ń kọ́ àmọ́ jálàbí tẹ́ ní ẹ máa sọ fáwọn ọmọ jọ ṣàhádà pé ẹ máa gúngúngún, ẹ máa kíkíkì,
Ẹ̀wọ̀n bí para. Ẹ̀wọ̀n bí wẹ̀.
ẹ máa bí wọ́, ẹ máa bí para. Ẹ ní sọ báwọn pé tẹ́ ń kọ́ àwọn ọmọ ọ̀nù fáwọn Lárúbáwá, bọ́yá yunifásitì tẹ́ ní káwà bá yín kọ́ bá wọn kọ̀ fún yín. Ọlọ́run ó sì tún náà sí yín pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Tó rẹ́ nìkan òṣèré ilé ìrí kọmọ lábọ̀. Kí ló tẹ́ jáde tán? Ẹ jẹ́ káwọn Lárúbá mọ sáǹdì ẹ má ṣe nìfà. Àwà ayá ẹmọ̀ wá gbé wọn sórí rédíò káàkiri pé ìkúnlẹ̀ àwọn máa ṣẹnu belebele. Ẹ̀ ṣe bọ́ síwájú àwọn Lárúbáwá jọ ní lọ́n pé ìkúnlẹ̀ àánà aládá tí wá ní so àwọn ọmọ kúnlẹ̀ ní báyìí kìní kankan á fún wọn lẹ́rìí pẹ́sìn ni.
Àbíkódà àwọn ọmọ mi tó bá débi wípé bẹ́yàn bá tó kúnlẹ̀ gẹ̀ yóò tó jíyà, pé torí pé ìkúnlẹ̀ o nínú ẹ̀sìn ló tó wà. Tó ká Ànábì sallallahu alaihi wasallam sọ pé inna Allaha awha ilayya an tawadu'u hatta la yafkhara ahadukum ala ahadin, hatta la yafkhara ahadun ala ahadin, wa la yabghiya ahadun ala ahadin. Pé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé Ọlọ́run bá àlékẹ́lá fi ránṣẹ́ sí mi, Ọlọ́run bá àlékẹ́lá fi wáhí ránṣẹ́ sí mi pé an tawadu'u, pé ẹ̀yin èèyàn ẹ máa ní tawadu'u, ẹ máa ní tẹríba fúnra yín o, hatta la yafkhara ahadun ala ahadin, kí ẹnìkan má bàa máa ṣe gbéraga lórí ẹnìkejì, kẹ́nìkan sì má máa tayọ àlà, kẹ́nìkan lè bá sì má máa tayọ àlà lórí ẹnìkejì. Wọ́n wá ní tó kí náà pè ní àtawadu'u, ìtẹríba? Kí ni ọ̀nà tí ṣẹ̀ríà, kí ni hududu, kí ni àlà ṣẹ̀ríà fún ìtẹríba? Kí ni dẹ̀lílù pé ó kè ní sáà ti mọ̀ gẹ́gẹ́ jù pé tàwágùn ní ìtẹríba ni? A ti mọ̀ pé ìrun ṣẹ̀ríà fún wa bá sì kírun, ààwẹ̀ ṣẹ̀ríà sọ bá ṣe ṣe ẹ wá fún wa ní dẹ̀lílù bí tí ṣẹ̀ríà ti sọ fún wa bá ṣe ṣe tàwágùn, a sì gbọ́dọ̀ ṣe tàwágùn. In tí a bá ti wá rí bá ṣe ṣe nínú ṣẹ̀ríà, inú ẹrùfù lókù a wà lọ sínú ẹrùfù. Ẹrùfù tí wá ń tàbí máa pé yẹn tẹríba lọ́dọ̀ tí wá ní kéyàn sí kíni kó kúnlẹ̀, ajẹ́bẹ́ ká kúnlẹ̀ ń gẹ́gẹ́ ó ti wá di súnà báyìí gbọ́dọ̀. Ẹ̀wọ́ ẹ̀wọ́ kìyàsù burúkú. Wàláì, àwọn ọmọ ní yá ṣe tọ́ nìgẹ́ bí kìyàsù. Awwal man qasa Iblis, ẹni tó kọ́ sí kìyàsù láyé Iblis ni, ana khairun minhu, inú ayé àtàpàdà kan náà ní bọ́lọ̀ bá ní ká débẹ̀ ní tafsiru. Èmi mo lóore jà náà Ádámà lọ, ó sì ní kí máa ṣe sùjúdù fún. Khalaqtani min narin wa khalaqtahu min tin. Ó sọ yẹn nínú Suratul Kahf, àbí? Naam, Suratul A'raf. Jazakumullahu khairan. Ó ní àà, èmi lóore jà náà Ádámà lọ, kí ló fà á? Torí ó wá ṣe kìyàs, torí ọdé mi látara iná, ó sì dá nábì Ádámà látara ẹrọ̀fọ̀. Ẹ̀wù kìyàsù tí ó dá. Ẹ̀ so tàbá jọ wó tí ṣẹ̀rí ọ̀wá sọ tàwágún ẹ̀fọ́ wa? Nígbà táwọn sọ̀hábà fẹ́ rí tàwágún sí káwọn máa tẹ̀, ànábì ọ̀kọ́ fún wọn. Sí ṣẹ̀rí àwọn tí fún wa ní òdúdú tàwágún ẹ̀ báyìí? Àbí kéwò yẹyìn tẹ́kàn sọ àsí ọ̀rọ̀ lẹ́nu tẹ́kàn máa ẹbára ń sọ wà ìsá. Wallahi ṣẹ̀ríà fún wa ní àwọn hududu tàwádùn, ó fún wa ní àlàntán pè ní tàwádùn. Kò sí tẹ̀rí, kò sí ìmá tẹ̀ nínú tàwádùn. Kò yí báyìí nísì. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ al-Imam Tantawi pẹ̀lú àṣẹ táwọn eléyìí sọ. Naam, wọ́n ní wa arjahuha anna as-sujud al-ma'mura bihi fil ayati yuhmalu ala al-ma'na al-ma'ruf fi al-lugha mutasayyan ay wọ́n ní ìtumọ̀ rẹ̀ ní pé anna Allah ta'ala amarahum bi fi'lin tujaha Adam yakunu mudhhiran aw yakunu madhharan min madahiri at-tawadu' wal-khudu' lahu tahiyyatan wa ta'zima. Wọ́n ní ìta ń sọ ní pé wọ́n ní túnmọ̀ ní pé dájúdájú Ọlọ́run bá àríkẹ́lá ó pa àwọn màláìkà láṣẹ kan ṣiṣẹ́ kan tujaha Adam, sí sàkání ànábì Adam, wọ́n ṣiṣẹ́ kan fún ànábì Adam, yakunu mazharan min mazahiri tawadu', tí ó máa jẹ́ àmì kan, tí ó máa jẹ́ àpẹẹrẹ kan nínú àwọn àpẹẹrẹ ìtẹríba, tí ó máa jẹ́ nǹkan kan nínú àwọn nǹkan tẹríba Ọlọ́run bá lè kẹ́lá ní káwọn màláíkà sí fún ànábì Adam, wal khudu' lahu tahiyyatan wa ta'zima, kan yẹ pẹ̀rẹ̀ ara wọn kí wọ́n tẹrí wọn bá fún ànábì Adam alayhi salatu wasalam, tahiyyatan, lẹ́ni tí fi ń kí ànábì Adama, wa ta'ziman, àti tí fi ń gbé ànábì Adama ga, tí fi ń gbé ànábì Adama tóbi, wa iqraran lahu bil fadli, kan sì fi rinlẹ̀ láti pé káàkiri fi rinlẹ̀ fún ànábì Adama kọ́lọ́ lájú àwọn lọ, duna wad'i al-jabhati ala al-ardi alladhi huwa ibada. Wọ́n ní eléyìí tó yàtọ̀ sí ká fi gbangba iwájú ẹni kanlẹ̀, eléyìí tó yẹ sí ìbádà là ń lò yẹn fún. Wọ́n ní idh ibadatu ghayri Allahi shirkun yatanazzahu al-malaikatu anhu. Wọ́n ní nítorí pé ká máa jọ́sìn fún nǹkan mìíràn fọ́lọ́wọ́ bá, ẹbọ ni táwọn màláíkà mọ́kú ń bẹ́. Wọ́n ní sẹ́lọ́n belé tí wọ́n ṣẹbọ, àbí? So wọ́n ní wa ala hadha ar-ra'yi sara ulama'u ahli sunnah. Wọ́n ní lórí ìròrí táwọn sọ yìí gan làwọn àfáàlù súnnà rìn lórí. Orí táwọn wí gan làwọn alùsúnnà wal jama'a ṣe gẹ́ni. Wàláhì bó ṣe rí ní ẹjà rí bàbá dáadáa.
So eléyìí báyìí, wọ́n ní wàkílà inna sujuda kana lillah. Wọ́n láwọn kan sọ wípé ìṣe sùjúdù yìí Ọlọ́run gẹ́gẹ́rẹ́ àwọn màláíkà ṣe sùjúdù fún. Wa Ádámà innama kana kalqibla. Wọ́n ní Ádámà kan jẹ́ kíbi kíbla, ibùdájúkọ tí wọ́n gbà ibùdájúkọ tó dájúkọ nígbà tán forí kalẹ̀ fọ́lọ̀ ni. Pé ànábì Ádámà náà dájú sùjúdù kan tó tọ́, ṣùgbọ́n Ọlọ́run bá náà ṣe sùjúdù fún. Wọ́n ní ànábì Ádámà dà gẹ́gẹ́ bí kíni ó dà gẹ́gẹ́ bí kíbla ni. Kalqiblati yatawajjahu ilayha sajiduna tahiyyatan lahu. Wọ́n ní àwọn tí wọ́n ṣe sùjúdù kọjú sí ànábì Adam lẹ́ni tí wọ́n fi ń kí. Kò yí báyìí nísìnyí. Wọ́n ní gẹ́gẹ́ bó jẹ́ pé à ń kọjú sí Kàábà tàwà ìforí kanlẹ̀. Sẹ́gbẹ́ Kàábà ká ń forí kanlẹ̀ fún? Ọlọ́run bá ń forí kanlẹ̀ fún. Kàábà kan jẹ́ ibùdójúkọ ìforí kanlẹ̀ tọ́nà bá jẹ́ pa wá láṣẹ ni. Wọ́n ní bá ànábì Adam ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní wa ila hadha ar-ra'yi ittajaha ulama'ul Mu'tazila. Wọ́n láwọn tó sọ báyìí àwọn afá Mu'tazila ni. Mo rò pé wò ní fẹ́ kọ wà náà afá Mu'tazila àbí? Mọ́ wà nù wọn. Wọ́n ní wa qad qalu dhalika haraban min an takuna al-ayatu al-karimatu hujjatan alayhim. Wọ́n ní wọ́n sọ eléyìí báyìí nítorí wọ́n fi sá fún kí àyà yìí má jẹ́rìí lé wọn lórí. Kò yí báyìí nísì, àwọn ni wọ́n sá kí àyà yìí kó lè bà má jẹ́ ẹ̀rí lé wọn lórí ni. Naam, eléyìí báyìí òun ni nǹkan tí àfáwà At-Tantawi, nǹkan tí wọ́n sọ nípa áyà yìí. Naam, ẹ jẹ́ kí á wo nǹkan tí al-Imam al-Qurtubi alayhi rahmatullah táwọn náà sọ nípa áyà yìí. Bàtàwọn náà sọ̀rọ̀ nípa sùjúdù áyà yìí. Bàtà ń sọ̀rọ̀ nípa sùjúdù áyà yìí, àwọn náà sọ pé as-sùjúdù lughatan, nǹkan tán pè ní sùjúd nínú èdè òun náà ni at-tadhallul. Wọ́n ní as-sùjúdù ma'nahu fi kalami al-arab. Nǹkan tán pè ní sùjúd nínú ìtumọ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ àwọn Lárúbáwá òun náà ni at-tadhallulu wal-khudu' òun náà ni ká yẹpẹrẹ ara ẹni. Sọ wọ́n mú orin akọrin kan wá láti fi jẹ́rìí nípa eléyìí báyìí. So ìgbà tá ń bọ̀rọ̀ lọ, wọ́n ní wa ghayatuhu, wọ́n ní in tó jẹ́ ògóngórí paríparí pàpín pé yẹn fẹ́ ṣe sùjúd. Wọ́n jẹ́ kó yíwa pé sùjúd, ìgbà tán bọ̀rọ̀ lọ, wọ́n ní sùjúd ó bẹ̀rẹ̀ láti di pé èyàn tẹ̀ báyìí. Téèyàn bá fi lè tẹ̀, sùjúd ló ṣe nínú àgbọ́yé èdè Lárúbáwá. Bọ́ bá fi lè rùkú rẹ̀, sùjúd ló ṣe. Wọ́n ní àmọ́ wa ghayatuhu, eléyìí tó wá jẹ́ ògóngórí pé yẹn ṣe sùjúdù tí ò sí nǹkan míì tó tún jù lọ mọ́ nínú ọ̀ràn sùjúdù, òní wad'ul wajhi bil ardi, káfí gbangba wájú lélẹ̀. Qala Ibn Faris, wọ́n ní Ibn Faris sọ pé sájádà idha taqamana, pé sájádà ìtumọ̀ rẹ̀ ní téèyàn bá tẹ́ kọ̀kọ̀, idha taqamana, wọ́n ní yẹn sájádà. Wọ́n ní wa kullu ma sájádà faqad dhalla, wọ́n ní gbogbo tó bá ti lè ṣe sùjúdù, irú nǹkan yẹn tí ó ti yẹpẹrẹ nìyẹn, ó yẹpẹrẹ ara rẹ̀ nù. Kò yí bá ní sí yìí. Ṣùgbọ́n tó wọ́n ń bọ́rọ̀ yẹn lọ, wọ́n ní wal isjad, ìdápẹ́ ní al isjad ìdámàtò nazar ni kíyàn tẹjúmọ́ nǹkan kọmọ́ sí jíkú mẹ́ náà pè ní al isjad. Wọ́n ní qala Abu Amr, Abu Amr ìkan àwọn àgbàfà nínú ma lugha ni, ó ní wa asjada idha ta'ta'a ra'sahu. Asjada ìyẹn pé idha ta'ta'a ra'sahu, tẹ́yẹ̀ bá tẹ̀rí balẹ̀ báyìí, tí yẹn ra gbórí wálẹ̀ báyìí, tẹ́yẹ̀ ra sọ̀rọ̀ kọ́lẹ̀ báyìí. Wọ́n ní Abu Amr sọ pé ìtumọ̀ asjada nìyẹn. Ṣùgbọ́n tá ń bọ̀rọ̀ lọ, tó ń bọ̀rọ̀ lọ, kò yí báyìí sí yìí. So wọ́n mórí sí àwọn orin wá láti fi jẹ́rìí ọ̀rọ̀ nípa eléyìí báyìí wípé sùjúdù a máa mí ní kíní o, a máa mí ní kíyàn tẹ ọrùn bá. So wọ́n mọ́rọ̀ wá lórí ẹ̀. Ìgbà tó wọ́n mọ́rọ̀ wá lórí ẹ̀, wọ́n jẹ́ kó yé wípé eléyìí báyìí ó ní àwọn ìtumọ̀ sùjúdù nínú èdè. Kò yí báyìí nísìn. So pé gọ́ọ̀yà rẹ̀ pàápín sùjúdù ó parí síbi kí àfìgbàngbà wájú kalẹ̀ náà.
Ẹ jẹ́ ká wo nǹkan tí alimamu Ibn Kathir táwọn náà sọ nípa àyà yìí. Alimamu Ibn Kathir rahimahullahu ta'ala, gbà táwọn náà ń sọ̀rọ̀ nípa sùjúdù tó wà nínú àyà yìí, àwọn náà sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí àwọn ẹni ìsáájú ti sọ nípa ìtumọ̀ sùjúdù yìí. Naam, àwọn náà jẹ́ kó yé wa pé sùjúdù ńkọ́ o, ó túmọ̀ sí títẹ̀, ó sì túmọ̀ sí kéèyàn fi orí kanlẹ̀. Now, ìgbà tí àwọn àfáà yìí táwọn bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí, tán bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé nǹkan tán gbà lérò pẹ̀lú sùjúdù ní báyìí, wọ́n wá ṣàlàyé àwọn nǹkan kan nípa ìdájọ́ sùjúdù. Ìpé kí ni ìdájọ́ ká máa ṣe sùjúdù fún yàn? Kò yí báyìí nísìnyí. Tá bá padà sínú àyà eré tó wà nínú Suratu Yusuf, ibi tọ́lọ́run bá rí gá tí ń sọ ìtàn Ànábì Yusuf àti àwọn aráalé rẹ̀, àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀, bákanáà àti àwọn ọmọ ìyá rẹ̀ yòókù. Tọ́lọ́run bá rí ká sọ pé wa rafa'a abawayhi 'ala al-arshi wa kharru lahu sujjada. Ànábì Yusuf alayhi salatu wassalam ó gbé àwọn òbí rẹ̀ méjèèjì, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, sórí al-arsh, àga ìtẹ́ ọlá, wa kharru lahu sujjada. Gbogbo wọn pátápátá, àti bàbá Nabi Yusuf àti ìyá Nabi Yusuf àti àwọn ọmọ ìyá rẹ̀, gbogbo wọn wá tánà wọ́n ṣe sùjúdù fún Nabi Yusuf. Aya 100 nínú suratu Yusuf. So mo fẹ́ kí á gbàgbọ́ yí nǹkan tí àwọn olùmọ̀ sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo at-Tafsir al-Wasit títí at-Tantawi, àfáwà Tantawi bákan náà. Náà gbàtán sọ̀rọ̀ nípa àyà yìí wípé a bàbá nabi Yusuf àti ìyá nabi Yusuf àti àwọn ọmọ ìyá rẹ̀, gbogbo wọn ṣe sùjúdù fún ànábì Adam, wọ́n ṣe sùjúdù fún Ànábì Yusuf alayhi salatu wasalam. Wọ́n wá ní kí ni wọ́n gbà lérò pẹ̀lú sùjúdù tí wọ́n ṣe fún Ànábì Yusuf mi báyìí? Wọ́n ní kharru lahu sujjadan ay wa kharra Yaqubu wa usratuhu sajidina min ajli Yusuf. Ẹ máa wo tafsiru Tantawi mú ká yíò. Wọ́n ní ìtumọ̀ wé wa kharru lahu sujjadan, wọ́n ní ìtumọ̀ ní pé wa kharra Yaqubu, wọ́n náà nabi Yaqub wa usratuhu àti àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn fámílì rẹ̀, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ní usra anábì Yaqub àbí. Wọ́n ní gbogbo pátá wọ́n kharra sajidina, wọ́n tẹ̀ min ajli Yusuf, nítorí Ànábì Yusuf, wọ́n tẹ̀ fún Ànábì Yusuf nítorí àti sàpẹ́lẹ́ fún Ànábì Yusuf. Wọ́n ní wa kana dhalika jaizan fi shari'atihim. Ẹ máa gbọ́, wa kana dhalika jaizan fi shari'atihim. Wọ́n ní ká sì ṣe báyìí ọ̀tọ̀nù ṣẹ̀ríà àti wọn ni. Ẹ́ ala annahu lawnun min at-tahiyyati, wípé nǹkan yìí ó jẹ́ nǹkan kan nínú àwọ̀ ìkírẹ ẹni lásìkò tí wọn. Wa laysa al-maqsudu bihi as-sujud ash-shar'iyya li'annahu la yakunu illa lillahi ta'ala. Wọ́n ní kìí ṣe tí wọ́n gbà lérò pẹ̀lú sùjúdù tí wọ́n ṣe fún Ànábì Yusuf bí báyìí, wọ́n ní kìí ṣe tán gbà lérò pẹ̀lú ẹni sùjúdù ṣẹ̀ríà àti gbogbo eríkèé méjèèjì gbọdọ̀ pé, li'annahu la yakunu illa lillahi ta'ala, torí pé rú eléyìn ní èyí ṣe fẹ́ lómi àtọ̀fọ́lọ́ba. Wọ́n ní sùjúdù tí wọ́n ṣe fún Ànábì Yusuf ń jọun, wọ́n tẹ̀ fún Ànábì Yusuf ni wọ́n fi ń kíra wọn nítorí pé ọ̀tọ̀nù ṣẹ̀ríà àti wọn. Ẹgbọ́rọ̀ bí àfá àgbáyé sọ̀rọ̀ pé torí pọ́tọ́nù, ó túnmọ̀ sí pé pọ̀tọ́nù ṣẹ̀ríà ti wa lẹ́bí, nítorí pé wa kana hadha, wọ́n ni àbí àgbọ́ ni wa kana dhalika jaizan fi shari'atihim. Wọ́n ní torí pé lè báyìí tọ́nù ṣẹ̀ríà ti wọn ni, ọ̀tọ́nù ṣẹ̀ríà ti wa. Ẹgbọ́n nǹkan tá fà àtọ̀ntọ́ wí sọ bẹ́ẹ̀ tí ẹ gba àwọn àyímọ̀ ti wà láàfà, torí wọn gbàgbọ́ àwọn tó bá fẹ́ gbowó lọ́wọ́ wọn náà máa ń ṣe pẹ́pẹ́ fúrú fún wọn. Wọ́n bá ti gbowó lọ́wọ́ wọn tẹ́tẹ́ dé Nàìjíríà tán gbére tán sọ mọ́, wàláì wọ́n hẹ́tì àwọn àfáà súnà mọ́ fọ́lọ́ bá búra. Wọ́n hẹ́tì, wọ́n ti hẹ́tì àwọn Ibn Taymiyyah, Ibn Qayyim púpọ̀, Muhammad bin Abdul Wahhab, gbogbo àwọn Sheikh Salih Uthaymeen, Sheikh Bin Baz, wàláì wọ́n hẹ́tì wọn, Sheikh Al-Albani, wọ́n hẹ́tì wọn burúkú burúkú.
Tàbá kan tẹ̀yìn lọ́yàkù torí pé mùnáfíkí ni wọ́n, mùnáfíkún. Ẹ̀dá gba Alimamu Tantawi láfà. Alimamu Tantawi ní sọ̀rọ̀ yìí, mo fi sọ yí pé alùsúnnà àwọ̀ èé ṣe bá fẹ́ báyẹ̀ jagun ẹ̀rí àbàjá pátápátá ni. Ọ̀dọ̀ àfáà yìí la tó lọ yìí, ọ̀dọ̀ àfáà yìí la tó lọ yìí fún iye àníntẹ́ǹṣe ìfẹ́nú ni, wallahi ìfẹ́nú ni. Sheikhul Azhar ní òtò àwọn náà gbàkúnlẹ̀ wọlé. Wọ́n sọ kí àṣà ti Yorùbá ni, àṣà aládà ti wá ní, aládà ní kíni. Ẹjá tó gbọ́ nǹkan tí Al-Imam Al-Qurtubi náà sọ, ẹjá tó ń gbà Imam Al-Qurtubi náà láfà. Al-Imam Al-Qurtubi gbà táwọn náà ń sọ̀rọ̀ áyà yìí, táwọn náà ń dá sí áyà yìí, tán ṣàlàyé áyà yìí. Wọ́n ní qawluhu ta'ala wa kharru lahu sujjadan. Wọ́n ní alha'u fi kharru lahu. Wọ́n ní ha'u tó wà níbi kharru lahu, qila innaha ta'udu ala Allahi ta'ala. Wọ́n láwọn kan sọ wípé Ọlọ́run Ọba ni ó ń padà, ọ̀dọ̀ Ọlọ́run Ọba ló ń padà sí pé Ànábì Yakubu àti ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ 11 yòókù wọ́n ṣe sùjúdù fọ́lọ́run Ọba. Wọ́n láwọn kan sọ bẹ́ẹ̀. Wal ma'na, wọ́n ní al-ma'na, wọ́n ní túnmà ní pé wa kharru shukran lillahi sujjadan, wọ́n forí kanlẹ̀ láti dúpẹ́ fọ́lọ́run Ọba lórí oore tọ́lọ́run Ọba àlékẹ́lá ṣe fún wọn lórí rírí Ànábì Yusuf àti ipò tọ́lọ́run Ọba gbé sí. Wọ́n ní wa Yusufu kalqiblati li tahqiqi ru'yahu. Wọ́n ní Yusuf kàdà gẹ́gẹ́ bí kíblà tí wọ́n dojú kọ ni. Kò tí yìí báyìí nísìn. Bàtọ́ wọ́n ń bọ̀rọ̀ yẹn lọ, kí wọ́n bá fi gbàsíkó wa, wọ́n ń bọ̀rọ̀ yẹn lọ, wọ́n ń bọ̀rọ̀ yẹn lọ, wọ́n kọ́rọ̀ wá lórí sísì lórí eléyìí táwọn èèyàn sọ. Àmẹ́lẹ̀ táwọn náà sọ ni pé eléyìí tí wọ́n gbà lérò ń bẹ̀ òun kéde sùjúdù kan forí kalẹ̀, kéde sí pé Ọlọ́run ọba náà ń ṣe fún, kò yí báyìí nísìnyí. So Ànábì Yusuf náà ń ṣe fún gbà tán kó gbogbo ọ̀rọ̀ yẹn wá tán, tán ṣàlàyé. So wọ́n wá ní wọ́n ní qala Sa'id bin Jubair, wọ́n ní àthaniya, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó wà ní yáyà yìí, qala Sa'id bin Jubair an Qatada an al-Hasan. Sa'id bin Jubair sọ, olóhun gbà wá látọ̀dọ̀ Qatada, Qatada gbà wá látọ̀dọ̀ Hasan fi qawlihi, nípa gbónà ọlọ́pàá tó pé wa kharru lahu sujjadan. Qala lam yakun sujudan, wọ́n ní kìí ṣe sujudu à ń forí kalẹ̀ ni wọ́n sọ mí báyìí, lakinnahu sunnatun kanat fihim, wọ́n ní eré báyìí kan jẹ́ súnnà kan ni tó yẹ pé wà láàrin wọn tá máa ń fi ń kíra wọn. Yumi'una bi ru'usihim ima'an, wọ́n ní tó bá fẹ́ kíra wọn, ìtumọ̀ sùjúdù yẹn ni pé wọ́n a máa fi orí sí àpẹẹrẹ kíkí kan tẹrùn fúnra wọn báyìí, wọn náà gbàlérò. Kadhalika kana tahiyyatuhum, wọ́n ní báyìí ní kíkí wọ́n ṣe rí. So wọ́n ní qala Thawri wa-Dhahhak wa ghayruhuma, wọ́n ní Thawri àti Dhahhak àtàwọn mí sọ pé kana sujudan ka sujudi al-ma'hudi indana, wọ́n ní sùjúdù ní náà ni gẹ́gẹ́ bí sùjúdù tí a ti mọ̀ lọ́dọ̀ wa náà ni. Wa huwa kana tahiyyatuhum, wọ́n ní wa huwa kana tahiyyatuhum, wọ́n ní eléyìí sì jẹ́ kíkí tí wọn. Wa qila kana inhina'an karruku'i, wọ́n láwọn mí sọ pé inhina'u ní gẹ́gẹ́ bí ruku'i, wa lam yakun khururan ala al-ardi, kẹsí kún wọ́n sí kíni, kẹsí kún wọ́n lọlẹ̀ wọ̀. Wa hakadha kana salamuhum bitakaffi wal inhina', wọ́n lélẹ́yìí báyìí ni bá ṣe máa ń kíra wọn pẹ̀lú pé wọ́n máa ń tẹ̀, wọ́n sọ́ra kí wọ́n tẹ̀ fúnra wọn. Àmà wo, wọ́n ní wa qad nasakha Allahu ta'ala kullahu fi shari'atina. Al-Imam Al-Qurtubi ní gbogbo ilé ìta kàí pátápátá Ọlọ́run ọba ti parẹ́ nù ṣẹ̀ríà tiwa, àwọn ọgbọ̀rọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún yà. Wa ajma'a al-mufassiruna, no, okay, wa qad nasakha Allahu dhalika kullahu fi shar'ina, wa qad nasakha Allahu dhalika kullahu fi shar'ina, Ọlọ́run bá rí kí láti pa gbogbo ilé ìta sọ ìrẹ́nu ṣẹ̀ríà tiwa. Wa ja'ala al-kalama badalan anil inhina, Ọlọ́run bá rí kí wá fi ọ̀rọ̀ yìí fi ọ̀rọ̀ kí ni ó fi rọ́pò ìmá tẹ̀ nínú ṣẹ̀ríà tiwa. Ẹ̀dàkùn, ta ní sọ̀rọ̀ yìí? Al-Imam Al-Qurtubi. Wọ́n lọ́wọ́ bá rí kí lá fi ìmá kírẹ ní pẹ̀lú ọ̀rọ̀, ó fi rọ́pò ìmá tẹ̀ fún rẹ nínú ṣẹ̀ríà tiwa. Wọ́n ni wa ajma'a al-mufassiruna anna dhalika as-sujuda ala ayi wajhin kana. Wọ́n ní àwọn olùmọ̀ nípa tafsir, àwọn al-mufassirun, wọ́n fẹ́nu kò anna dhalika as-sujuda, wípé jájájú sùjúdù tí ó wà nínú áyà yìí, ala ayi wajhin kana, gbogbo túnmọ̀ tó bá wù kẹtù sí, Gbogbo túnmọ̀ ẹ̀bá ní forí kanlẹ̀ ní, ẹ̀bá ní wọ́n tẹ̀ ní, gbogbo ọ̀nà tó bá wù kẹ́ tú sí. Kana tahiyatan la ibadatan, wọ́n fi ń kíra wọn ni, wọ́n fi jọ́sìn fọ́ra wọn. Qala Qatada, wọ́n ní Qatada sọ wípé hadhihi kanat tahiyyatul muluki indahum, wọ́n ní bí wọ́n ti máa ń kí àwọn lọ́balọ́ba lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Wa a'ta Allahu hadhihi al-ummata as-salama tahiyyata ahli janna. Ọlọ́run ọba àlékẹ́lá wá fún àlùmọ̀ yìí ní assalam, kama sálámà síra wa, Ọlọ́run ò fáwa ní títẹ̀, òun sì ní tahiyyatu ahli janna, ó ní kíkí àwọn ará ilé àlìjánà. Sẹ̀gbẹ́ Qatada náà tó jẹ́ kó yà pé kíkí tí wọ́n nìyẹn, Ọlọ́run ọba yọ̀ǹda rẹ̀ fáwa, ìbí tá ń sọ náà nù. Àwọn àyàtà máa ń rò rí ẹ, àwọn Ànábì Yusuf, àwọn ọmọ wa kúnlẹ̀, bàbá Ànábì Yusuf wá ẹ̀sìn ní àmọ́tẹ́, ẹ̀wọ̀n wá kúnlẹ̀, bàbá Ànábì Yusuf wá tẹ́, gíníkà Ànábì Ádámà. Àwọn àfáà mufasiru ní wọ́n ní kéwú kíkéwúlẹ̀ ń ké ní. Wọ́n lé yé sí ẹ̀rí fáwa. Ẹ́ qultu, Alimamu Qurtubi wọ́n láwọn sọ wípé hadha al-inhina'u wa takaffi alladhi nusikha anna. Ẹ máa wo Alimamu Qurtubi ní sọ̀rọ̀ yìí, wọ́n ní ìhìnà títẹ̀ kásúnra kì kátẹ̀ fún rẹ ni, ilé tó ẹ́kún wọ́n ti parẹ́ fún àwa tí ó sínú ṣẹ̀ríà ti wa mẹ́yẹ, qad sara 'adatan bid-diyari masriya, ó ti di aládà wọn ní Masari. Bóyá àwọn èèyàn gbọ́ mi. Alimamu Qurtubi sọ wípé títẹ̀ tí Ọlọ́run bá tọ́kọ̀ fáwa pé káwa má ṣe nu ṣẹ̀ríà ti wa yẹ, ó di aládà wọn ní Masari o, tẹ́lẹ̀ ti jáde, ó ló ti di aládà wọn ní Masari. Wà indal ajam, kìí ṣe lọ́dọ̀ àwọn ará Mísírọ̀ nìkan, kódà lọ́dọ̀ àwọn tí èsè Lárúbá bí ilẹ̀ Yorùbá yìí, bí ilẹ̀ Núpé, bí ilẹ̀ Ìgbò, ìmọ̀bá wọ́n ṣe ilẹ̀ Ìgbò, àwọn ọmọ tí Yorùbá àti Núpé dáadáa àti Fúlàní, ha ho he ha ha he ha, wọ́n wọlẹ̀ lọ́nu. Naam. Wọ́n ní wakadhalika qiyamu ba'dihim ila ba'din, wakadhalika qiyamu ba'dihim ila ba'din. Wọ́n ní bákan náà ní ká máa dìde fún rẹ ní táwọn apá kan máa ń dìde fápá kejì wọn. Hatta inna ahadahum idha lam yuqam lahu wajada fi nafsihi ka'annahu la yu'bahu bihi. Wọ́n ní débi pé kódà bí ẹnìkan nù wọn tí wọ́n bá fẹ́ kí tàn bá dìde fún, àbí tàn bá ti dìde fún èèyàn kan nù wọn, yóò mọ́ wá rí ní ẹ̀mí rẹ̀ bígbà pé wọn kà wọn kún. Kíní Al-Imam Al-Qurtubi ní ó ti wọ ìbàjẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù débi wípé tàn bá ti dìde fún wọn báyìí, ó wà ríra wọn bígbà wípé ọ̀kà mẹ́kún ọ̀pọ́n mi lé. Wa annahu la qadra lahu, pé a nígbà pé ẹ̀tì ẹ̀lẹ́yìn ẹ̀yẹ òwúlò kọjámà kankan, kò nípò kankan ni. Wa kadhalika idha ittaqaw, Al-Imam Al-Qurtubi ní bẹ́ẹ̀ náà tó bá pàdé ara wọn, inhana ba'duhum li ba'din, apá kan wọ́n wá tẹ̀ fún apá, inhana, wọ́n wá tẹ̀ kíra wọn, àádẹ́tan mustamirratan, wọ́n lè ti wá di àládà wọn tí ń lọ bẹ́ẹ̀ láàrin wọn. Wa wirasatan mustaqirratan, wọ́n ní ó ti wá di nǹkan àjogún bá tó rinlẹ̀ nínú láàrin wọn. La siyama inda iltiqa'i al-umara war-ru'sa nakabu ani sunan. Wọ́n ní pàápàá jùlọ tó bá pàdé àwọn aláṣẹ láṣẹ, àwọn olórí lórí, ẹ́ wọ́n gúnrí kó ń bí súnnà wọ́n ní tẹ̀lé súnnà. Wa a'radu ani sunan, wọ́n gúnrí kó ń bẹ́, ẹ́ wọ́n ní tẹ̀lé súnnà, wọ́n wà máa tẹ̀ fúnra wọn. Wa rawa Anas ibn Malik qala, wọ́n ní Anas ibn Malik ọgbẹ̀gbà wá sọ wípé kunna ya Rasulallah, a sọ pé èrò jíṣẹ́ Ọlọ́run bá, ayalhani ba'duna ila ba'din, sáà lè máa tẹ̀kíra wa, idha iltaqayna, tàbá pàdé ara wa? Qala la, Ànábì lẹ́ gbọ́dọ̀ síbẹ̀. Qulna afaya'taniqu ba'duna ba'dan, ìjá lè máa dì mara wa ká ma fọrùn kíra ẹni lọ́rùn? Qala la, Ànábì ní ẹ má síbẹ̀. Qala qulna afayusafihu ba'duna ba'dan, sáà lè máa bara lọ́bí? Qala na'am, Ànábì ní bẹ́ẹ̀ ni. Kharrajahu Abu Umar fi at-Tamhid, wọ́n ní Abu Umar gbà wá nínú at-Tamhid. Fa in qila, wọ́n ní tàbá wá sọ wípé kẹ́lìmọ̀ pé Imam Qurtubi ná kọ́ṣà mas'ala yẹn gan bí báyìí, wọ́n tẹ́ ọ̀rọ̀ lẹ̀, wọ́n tẹ́ ìmọ́lẹ̀ lórí ẹ̀gán. Wọ́n ní fa in qila, wọ́n ní tàbá sọ pé faqad qala Rasulullah sallallahu alaihi wasallam, sí bá Nábì sọ wípé qumu ila sayyidikum wa khayrikum, ẹ dìde lọ bá olórí yín, ẹni tó jẹ́ ẹni tó lọ́lá jù nù yín, ya'ni Sa'da ibn Mu'adh, wọ́n ní tánà bí gbà lérò ní Sa'd ibn Mu'adh. Qulna dhalika makhsusun bi Sa'din la taqtadihi al-halu al-mu'ayyana.
Wọ́n ní tá sọ ní pé Sáàdù nìkan ló ní ìdájọ́ òun. Wọ́n ní Sáàdù nìkan ló ní ìdájọ́ yẹn. Lima taqtadihi, lima Musa sí kalẹ̀ kan tí mo sọ pé la dhalika makhsusun bi Sa'd lima taqtadihi alhalu mu'ayyana. Wọ́n nítorí wípé ìṣesí tí Sáàdù wà ń gbà ní ló ṣe kíni, òun ló mú nǹkan yẹn wá, òun nìkan sì ló wà fún nídájọ́ ní wà fún. Wọ́n ní waqad qila, wọ́n ní ṣe bá ráwọn apákan olùmọ̀ tó sọ pé innama kana qiyamuhum liyanziluhu 'anil himar. Wọ́n ní ìdìdé tánàbí ní kẹ́dìdé fún kálì lọ bá sọ̀kalẹ̀, kálì lọ lè sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà ní, torí pé kò lè dá sọ̀kalẹ̀, ó ti dọ́gbẹ́. Wa aydan fa innahu yajuzu lirrajuli al-kabir idha lam yu'aththir dhalika fi nafsihi. Wọ́n ní bákan náà, wọ́n ní ó tọ́ fún ẹni tó bá dàgbà tí ò bá ní lápa nínú ẹ̀mí rẹ̀. Wọ́n ní fa in athara fihi, wọ́n ní tó bá wá lè lápa nínú ẹ̀mí rẹ̀ tó bá ń ṣe fún tí ó wà máa ríra rẹ̀, wa a'jaba bihi, tó sì jọ lójú, tó wù bẹ́ẹ̀, wa ra'a li nafsihi hazzan, tó sì rí pé pẹ̀lú nǹkan yìí òun ti nípò nìyẹn, lam yajuz aunuhu ala dhalika. Wọ́n ní kò tọ́ fún akáràn lọ́wọ́ lórí gírímọ́ǹkà yìí. Kò yí bá ní sí yìí. So wọ́n tó wá mú àdísì wá, wọ́n ní li qawlihi sallallahu alaihi wasallam, wọ́n ní torí gbónà ànábì sọ pé man sarrahu an yatamathala lahu an-nasu qiyaman falyatabawwa maq'adahu minan nar. Gbogbo ẹnikẹ́ni tó bá wù tó yẹ pé káwọn èèyàn máa dìde fún ló wù, tó yẹ pé tó bá ti dìde fún yóò wá rí inú ẹ̀mí rẹ̀ pé ẹ̀hẹ́ ẹ̀yìn mọ́ iye èèyàn ẹ̀ ní ládàbí. Ànábì ní kó yá lọ wá ààyè ibi tí ó ti jókòó nínú náà. So a rí pé abẹ́ máa ràn lọ́wọ́ lórí aburú nù tó bá jẹ́ pé yóò máa rí inú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀. Kò yí bá ní sí. So wọ́n ní wàjáà ní sọ̀hábà ti ridwanullahi alaihim ajma'in, in tètè rí tẹ́lẹ̀ ni. Wọ́n lọ́wọ́ wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà kọlọ̀ bá nígbẹ́ kọ́ bá kẹgun wọn, annahu lam yakun wajhu ikramin alayhi min wajhi rasulillahi sallallahu alaihi wasallam wa ma kanu yaqumuna lahu idha ra'awhu lima ya'rifuna min karahatihi lidhalika. Wọ́n ní ó wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà lápapọ̀ wípé kò sí ojú kankan tó fi ń lóore lọ́dọ̀ àwọn sọ̀hábà, tó fi ń lápẹ̀lé tó ìdájúkọ Ànábì sallallahu alaihi wasallam lọ́dọ̀ wọn. Kò yí báyìí nísìn. Wọ́n ní tó ń ti bẹ́ẹ̀, wọn kì í dìde fún Ànábì sallallahu alaihi wasallam tó bá rí Ànábì. Sí wọn wá pa Ànábì lé ní? Ànábì ló fi ń lápẹ̀lé jù, kò sẹ́nì kankan tó lápẹ̀lé wájú àwọn sọ̀hábà tó Ànábì. Tó ń ti bẹ́ẹ̀, tán bá rí Ànábì, wọ́n èé dìde kí, wọ́n èé dìde fún. Lima ya'rifuna min karahatihi lidhalika. Wọ́n nítorí pé wọ́n ti mọ̀ ipá Ànábì kórìíra kí yẹn máa ṣe nǹkan bá ń fún yàn, kọ́ máa ṣe nǹkan bá ń fún. Kò yí báyìí nísìnyí. So ẹgbọ́n nǹkan tí Al-Imam Al-Qurtubi sọ nípa áyà yìí. Now, ẹ jẹ́ ká lọ wo nǹkan tí Al-Imam Ibn Kathir náà sọ nípa áyà yẹn. Bàtí Al-Imam Ibn Kathir náà sọ̀rọ̀, wọ́n ní wa kharru lahu sujjada, wọ́n ṣe sùjúdù fún Ànábì Yusuf. Wọ́n ní ay sajada lahu abawahu, wọ́n ní ìtumọ̀ rẹ̀ ní pé bàbá àwọn òbí rẹ̀ méjèèjì, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n ṣe sùjúdù fún. Wa ikhwatuhu albaqun, àtàwọn ọmọ ìyá rẹ̀ tó kù náà wọ́n ṣe sùjúdù fún Ànábì Adam, Ànábì Yusuf. Wa kanu ahada ashara rajulan, àwọn tá sí wí 11 ni wọ́n láwọn ọmọ ìyá Ànábì Yusuf yòókù. Wa kanu ahada ashara rajulan. Wa qala ya abati hadha ta'wilu ru'yaya min qabl. Wọ́n ní Ànábì Yusuf wá sọ pé ai allati kana qassaha ala abihi. Wọ́n ní eléyìí ni ìtumọ̀ àlá tó ti sọ fún bàbá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipò òun rí àwọn òru ó pé inni ra'aytu ahada ashara kawkaban wash-shamsa wal-qamara ra'aytuhum li sajidin. Mo rí àwọn ìràwọ̀ 11 àti òrùn àtòṣùpá tí wọ́n ṣe sùjúdù fún mi. Ìràwọ̀ 11 yẹn ní àwọn ọmọ ìyá rẹ̀ 11, òrùn àtòṣùpá ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Pé ìtumọ̀ àlá yẹn ni ẹ nínú suratu Yusuf ayẹlẹ́kẹrin. Wọ́n ní wa qad kana hadha sa'igan fi shara'i'ihim. Al-Imam Ibn Kathir ní eléyìí tí wọ́n sì ṣe fún Yusuf yìí, ọ̀tọ̀nù ṣẹ̀ríà tí wọ́n ní. Idha sallamu ala al-kabiri yasjuduna lahu, tẹ́bá ti ń sálámà ságbàlagbà nù ṣẹ̀ríà tí wọ́n wá máa tẹ̀ fún. Walam yazal hadha jaizan min ladun Adama ila shari'ati Isa.
Eléyìí ó wá yẹ kò gbò ní tọ́tọ́ látàsìkò ànábì Ádámà tó fi dórí ṣẹ̀rí Ànábì Ìsá ni alayhi salam. Fahurrima hadha min hadhihi al-milla, wọ́n wá sí lè ní haram nínú milla tiwa, al-millatul muhammadiyya, wọ́n wá sí ní haram. Ẹgbọ́n ga Ibn Kathir náà sọ sẹ́ríkà wọn náà sọ tó yàtọ̀ fáwọn àfáà tó kù. Wa ju'ila sujudu mukhtassan bi janabi rabbi subhanahu wa ta'ala, wọ́n wá ṣe sùjúdù ní nǹkan ẹ̀sà fún Ọlọ́run Ọba nìkan, a gbọ́dọ̀ sí fẹ́ lómi mọ́ nínú ṣẹ̀ríà tiwa. Kò yí bá ní sí yìí. Wọ́n ní hadha madmunu qawli Qatada wa ghayrihi, wọ́n lélẹ̀ ní ìtumọ̀ in tó wà nínú ọ̀rọ̀ gbólóhùn Qatada tí mo kàlẹ̀ kan yẹn àtàwọn mìíràn wà fà. Wa fil hadith anna Mu'adhan qadima ash-Sham, wọ́n lọ wọnú hadith pé Mu'adh lọ sí Sham, fawajadahum yasjuduna li asaqifatihim, wọ́n wá bá wọn lórí pé wọ́n máa ń ṣe sùjúdù fáwọn olórí wọn. Falamma raja'a sajada li rasulillahi sallallahu alaihi wasallam faqala, ìgbà tó wá padà sí Madina wá ṣe sùjúdù fún Annabi, Annabi wá sọ pé ma hadha ya Mu'adh, ilé èwo ni mo rí ọ tó ń ṣe rẹ̀ Mu'adh? Faqala inni ra'aytum yasjuduna li asaqifatihim, ó nígbà tí mo dé Sham mo bá yí pé wọ́n ṣe kí ni o, wọ́n ṣe sùjúdù fáwọn àwọn àsákífà wọn, àwọn tó jẹ́ lórí wọn. Wa anta ahaqqu an yusjada lak, ìwà Ànábì ló sì tọ́ka máa ṣe kai fún ya Rasulullah, ìrọ̀jíṣẹ́ Ọlọ́run bá. Faqala, Ànábì wá sọ pé law kuntu amiran ahadan an yasjuda li ahadin, tó bá ikọ́ tọ́ fún mi kí n pa ẹnìkan láti kọ́ máa tẹ̀fẹ́ nìkan ni, la amartu zawjata an tasjuda li zawjiha min 'idhami haqqihi 'alayha, ìyàwó ni bá ní kọ́ máa ṣe bẹ́ẹ̀ fọ́kọ, máa ṣe bẹ́ẹ̀ fọ́kọ, nítorí bí ìwọ ọkọ bó ṣe lágbára tó lórí ìyàwó. Wa fi hadithin akhar, nínú hadithu mi, anna Salman laqiya an-nabiy sallallahu alaihi wasallam, pé Salman al-Farisi ó pàdé annabi sallallahu alaihi wasallam fi ba'd turki al-Madina, ní apá kan àwọn ọ̀nà Madina. Wa kana Salmanu hadith ahadin bil Islam, Salman dẹ́ ẹ̀sẹ̀ gba Islam lásìkò tán wí ni. Fasajada lin nabi sallallahu alaihi wasallam, ó wá ṣe sùjúdù fún nabi gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe nínú mílà wọn tẹ́lẹ̀, torí pé Yahudi ni Salman jẹ́ tẹ́lẹ̀. Faqal, Ànábì wá sọ pé la tasjud li ya Salman, má ṣe sùjúdù fún mi rẹ Salman, wasjud lil hayyi alladhi la yamut, Ọlọ́run ọba tí ò kí ń kú ní kó ṣe sùjúdù fún. Wal gharadu anna hadha kana jaizan fi shari'atihim, wọ́n ní gbogbo èròǹgbà ń tàà fi ń sọ gbọ́rọ̀ yìí ni pé eléyìí báyìí ọ̀tọ́nu ṣẹ̀ríà tí wọ́n tẹ́lẹ̀ ni. Walihadha kharru lahu sujjadan, wọ́n ní torí ẹ̀ wọ́n fi ṣe fún Ànábì Yusuf alayhi salatu wassalam. Kò yí báyìí sí ẹwùn kan tí àfáwà Ibn Kathir náà sọ nípa àwọn áyà yìí. Kò yé náà, ó wù mí kí n ka ọ̀rọ̀ al-Imam at-Tabari, Imam al-Mufassirin náà, nípa àwọn áyà yìí. Al-Imam at-Tabari rahimahullahu ta'ala, Imam al-Mufassirin, bàtà wọn náà ń sọ̀rọ̀ nípa áyà yìí nínú tafsiru wọn, a táwọn náà ń sọ̀rọ̀ nípa wa kharru lahu sujjadan, wọ́n ní yaqulu wa kharra Yaqubu wa waladuhu wa ummuhu li Yusufa sujjadan. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ ní pé Ànábì Yakub àti àwọn ọmọ rẹ̀ àti ìyá Ànábì Yusuf, gbogbo wọn ṣe sùjúdù fún Ànábì Yusuf. Wọ́n bọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n bọ̀rọ̀ yẹn bọ̀ wípé ìgbà tí wọ́n bọ̀rọ̀ yẹn dé àyè kan, wọ́n wá ní a torí imam ẹni tó yẹ kí máa pọ́sù báyẹn ni pé al-Imam al-Qurtubi àwọn a máa kó ọ̀rọ̀ àwọn athar tó pọ̀ wá lórí tafsir àyà pé lágbájá báyìí bó ṣe tú ní, so riwaya rẹ̀ dẹ̀ ní ẹgbàwáyìí látọ̀dọ̀ ẹni báyìí, látọ̀dọ̀ ẹni báyìí tó fi dọ́dọ̀ ẹni báyìí bó ṣe tú ní, wọ́n tún mẹ́lòmí náà wà bá ṣe máa ń ṣe nìyẹn. So ìdẹ̀fẹ́ kágbára ara wa lásìkò pẹ̀lú pé lágbájá tú báyìí, tàmẹ̀dó tú báyìí, nínú túnmọ̀ sùjúdù ní o pé sán forí kalẹ̀ ní, sán wọ́n tẹ̀ ní, sán sí gbẹ̀ ní. Bàtọ́ wọn bọ̀rọ̀ lọ, wọ́n wá ní wọ́n wá gbẹ́gbà wá látọ̀dọ̀ Qatada pé wa kharru lahu sujjadan. Ok, ẹjẹ́ tí ẹ̀ka ilé báyìí, àwọn ilé tí mo ti fò sẹ́yìn lókè sókè. Wọ́n ní haddathana Ibn Hamid qala haddathana Salama an Ibn Ishaq qala tahammala ya'ni Yaqub bi ahlihi hatta qadimu ala Yusuf. Wọ́n ní Ànábì Yaqub ó kó àwọn ará ilé rẹ̀, wọ́n wá ń ṣe ìrìn àjò tán fi lọ sí fi dé ọ̀dọ̀ Ànábì Yusuf. Falamma ijtama'a ila Yaqub banuhu, ìgbà tí àwọn ọmọ Ànábì Yakub tí wọ́n ṣe tí wọ́n pàdé tí wọ́n kójọ papọ̀ pẹ̀lú Yakub, dakhalu ala Yusufa, gbogbo wọn wọlé tọ̀ Ànábì Yusuf. Falamma ra'awhu waqa'u lahu sujudan, ìgbà tí wọ́n rí Ànábì Yusuf báyìí dé, wọ́n ṣe sùjúdù fún Ànábì Yusuf ni. Wa kanat tilka tahiyyatul muluki fi dhalika zaman, wọ́n lè sí jẹ́ kíkítà mọ́ kí àwọn lọ́balọ́ba lásìkò ní. Abuhu wa ummuhu wa ikhwatuhu, Bàbá Nabi Yusufu àti ìyá rẹ̀ àtàwọn ọmọ ìyá rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Wọ́n tó wá gbẹ̀gbẹ̀ wá mẹ́wàá, haddathana Bishr qala haddathana Yazid qala haddathana Sa'id an Qatada wa kharru lahu sujada. Wọ́n ní Qatada sọ pé kharru lahu sujada wa kanat tahiyyatu man qablakum. Eléyìí báyìí, tàbí ká sọ pé ẹ̀wọ́n ní eléyìí báyìí ó jẹ́ tahiyya fún àwọn tó sáájú yín. Kana biha yuhayyi ba'duhum ba'dha, bí apá kan wọ́n ṣe máa ń kí apá kejì wọn nìyẹn. Fa a'ta Allahu hadhihi al-ummata as-salama, Ọlọ́run bá dékẹ́lá wá fún àlùmọ̀ yìí ní sálámà, tahiyyata ahli aljanna, kíkí àwọn ará ilé aljanna, karamatan min Allahi tabaraka wa ta'ala ajjalaha lahum. Wọ́n ní eléyìí jẹ́ àpọ́nlé látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tó gbẹngbọ́n, ọba tó ga, ọba ọlọ́pọ̀lọpọ̀ oore, tọ́lọ́run ọba àlékẹ́lá tí ó àjálà rẹ̀ fún àwọn fún fàlùmọ̀ nabi sallallahu alaihi wasallam. Wa ni'matan minhu, ó sì jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba fún àlùmọ̀ nabi sallallahu alaihi wasallam pé káwa máa kíra pẹ̀lú tàhíyà, ká má tẹ̀ mọ́. Wọ́n tó gbẹ̀gbẹ̀ wá mi látọ̀dọ̀ Qatada, ó ní àfọwà al-Qurtubi, àfọwà at-Tabari, wọ́n tó mú wá bákan náà pé qala wa kanat tahiyyatu an-nasi yawma'idhin an yasjuda ba'duhum li ba'd, pé kíkí àwọn èèyàn lásìkò ní oníkan máa ń tẹ̀ kíra wọn ni. So yíba nísìn wọ́n máa wọn àtàrù wá wípé bí Ibn Jurayj náà ṣe tú nìyẹn, pàwọn náà sọ pé kana tilka tahiyyatuhum kama tasna'u nasun al-yawm. Wọ́n ní gẹ́gẹ́ báwọn apá kan náà ṣe máa ń ṣe lónìí, wọ́n ní bá ṣe wọ́n ní kíkí báwọn apá kan ṣe ń tẹ̀ kíra wọn lónìí náà, wọ́n ní bá ṣe ń kíra wọn nígbà yẹn nìyẹn. Wọ́n ní bákan náà Ad-Dahhak náà sọ pé tahiyyatun bainahum, kíkí ni láàrin ara wọn. Kò yí báyìí sí yìí. So gbàtà wọ́n tó wá mọ́rọ̀ mí wá látọ̀dọ̀ Ibn Yazid, wọ́n ní qala dhalika sujudu li sharafihi, wọ́n ní sujudu yẹn láti fi ṣe sharaf, láti fi ṣe àpẹẹlẹ́ fún Ànábì Yusuf ni, kama sajadatil malaikatu li Adama li sharafihi, ẹgbẹ́ báwọn malaika ṣe sujudu fún Ànábì Adama nítorí iyì Ànábì Adama láàrin wọn. Laysa bi sujudi ibadati, wọ́n ní kìí ṣe sujudu pé àfin jọ́sìn fún rẹ ni. Naam, Al-Imam Qurtubi wọ́n bọ́rọ̀ lọ, wọ́n ní wa inna ma'ana, wọ́n ní tí wọ́n gbà lérò òun ni wípé gbólóhùn wípé inna sujuda kana tahiyatan bainahum, wípé sùjúdù jẹ́ ìkíni láàrin ara wọn, anna dhalika kana minhum ala al-khuluqi, wọ́n lè báyìí ó jẹ́ ìwà tó dáa tó máa ń wù láàrin ara wọn ni, la ala wajhi al-ibadati min ba'dihim li ba'd, kìí ṣe kí wọ́n fi ń ṣe jọ́sẹ̀ fúnra wọn. Wa mimma yadullu ala anna dhalika lam yazal min akhlaqi an-nasi qadiman, wọ́n nínú tí ó wà tọ́ka sí wípé eléyìí báyìí àkọyẹ gbogbo nínú nǹkan tí ó jẹ́ ìwà àwọn èèyàn ní àsìkò ìgbà tí ó ti kọjá lọ, qabla Islam, síwájú Islam, ipé bá ṣe máa ń ṣe fúnra wọn nìyẹn síwájú kí Islam tó dé, ala ghairi wajhi al-ibadati min ba'dihim li ba'din, wọ́n sì máa fi ṣe ìbádà fún ara wọn. Wọ́n ní òun náà ni qawlu A'sha bani Tha'laba. Wọ́n wá mú orin yẹn wá pé falamma atana bu'aida al-kara sajadna lahu wa rafa'na amara. Wọ́n mú orin wá láti jẹ́ kó yọ wípé A'sha bani Tha'laba, àwọn wọ́n kọ orin láti jẹ́ kó yọ pé bá ṣe máa ń ṣe nígbà nìyẹn, pé àwọn ṣe sùjúdù fún, kò yí báyìí nísìnyí láti fi kí. So eléyìí báyìí òun náà nìkan tí al-Imam al-Qurtubi rahimahullahu ta'ala tí àwọn náà sọ nípa áyà yìí, wípé bá ti máa ń ṣe nígbà yẹn nìyẹn síwájú Islam ni. Ṣùgbọ́n ìgbà tí Islam ti dé, nǹkan yẹn ó ti di nǹkan tó yí padà tí a ti ṣe bẹ́ẹ̀ mọ́ nínú ṣẹ̀ríà àti tànàbí sallallahu alaihi wasallam. So eléyìí báyìí ó ní aqwalul mufassirin, eléyìí ni ọ̀rọ̀ àwọn olùmọ̀ nípa tafsiru áyà eléyìí tí àwọn èèyàn fi ń ṣe ẹ̀rí lórí ọ̀rọ̀ sùjúdù kama tẹ̀kírẹ ní eléyìí tó wà nínú Suratul Baqara eléyìí tá jẹ́ orí ẹ̀yí, àti eléyìí tó wà nínú Suratu Yusuf áyà 100, eléyìí tí a tún ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti fi tan ìmọ́lẹ̀ sí nǹkan tí àwọn olùmọ̀ nípa tafsir tán sọ nípa ìtumọ̀ áyà náà. So eléyìí báyìí jẹ́ kó yé wa pé àwọn olùmọ̀ nípa tafsir wọ́n jẹ́ kó yé wa pé nǹkan yìí ń kọ́ o, nǹkan tó yẹ sí pé lásìkò ní nígbà yẹn wọ́n máa fi ń kíra wọn, ó dẹ̀ tọ́nu ṣẹ̀ríà tí wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n nù ṣẹ̀ríà tí wọ́n kò tọ́. Ó túnmọ̀ sí pé gbogbo àwọn olùmọ̀ tá kàí àwọn náà gbà pé shari'u man qablana laysa shar'an lana, Ṣẹ̀ríà àwọn tó ti kọjá lọ síwájú àlúmà nẹ́bì kìí ṣe ṣẹ̀ríà tiwa, kìí ṣe ṣẹ̀ríà tiwa, torí áyà gbé wá gbagadagbagada pé likullin ja'alna minkum shir'atan wa minhaja. Gbogbo àwọn Ànábì Ọlọ́run kọ̀ọ̀kan la fún ní ṣẹ̀ríà wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àbẹ́ẹ̀kọ́ ni? So bákanáà tẹbá lọ́wọ́ ní Suratul Maida, ìgbà tí Ànábì Ìsá wá tó ń sọ fáwọn ìjọ àwọn Banu Isra'ila, ó ní tọ́lọ̀ ọba nígbà gbé ìdílé sí ni pé wa li uhilla lakum ba'da alladhi hurrima alaykum, kí n lè bá wá sí lẹ́tọ̀ fún yín àwọn apá kan tọ́lọ̀ ọba àríkẹ́lá sí lè wọlé yín lórí nínú ṣẹ̀ríà Ànábì Musa. A jẹ́ pé ṣẹ̀ríà Ànábì Ìsá gan tó yàtọ̀ sí ṣẹ̀ríà Ànábì Ìsá, ó tó yàtọ̀ sí ṣẹ̀ríà Ànábì Musa, nítorí pé nínú ṣẹ̀ríà Ànábì Musa àwọn kankan Ọlọ́run bá ṣe léwọ̀ lé wọn lórí, àmọ́ nínú ṣẹ̀ríà Ànábì Ìsá Ọlọ́run bá àríkẹ́lá ṣe lẹ́tọ̀ lé wọn lórí. Wa li uhilla lakum ba'da alladhi hurrima alaykum. Ẹ̀rí nìyẹn nínú àwọn ẹ̀rí. Nínú àwọn ẹ̀rí mi náà again, Ànábì sallallahu alaihi wasallam sọ, ó ní u'titu khamsan lam yu'tahunna ahadun qabli. Wọ́n fún mi láwọn nǹkan márùn kan, wọ́n fún ẹni kankan sáájú mi rí nínú àwọn Ànábì Ọlọ́run tó sáájú mi. Àdísì Bukhari àti Muslim gbà wá. Nínú nǹkan tó wá kanú nǹkan márùn yẹn ni pé wa kana nabiyyu yub'athu ila qawmihi khassa. Ànábì ní àwọn ànábì tó ti kọjá lọ, àwọn Ọlọ́run bá lékẹ́lá máa ń gbé wọn dìde sí àwọn ìjọ wọn nìkan ni, ṣẹ̀rí àwọn èyí kọjá àwọn ìjọ wọn. Anú ìjọ wọn nìkan Ọlọ́run bá lékẹ́lá máa ń gbé wọn dìde lé sí, àwọn nìkan sì ní ṣẹ̀rí àwọn wà báyìí lé lórí. Wa bu'ithtu ila nnasi kaffa. Àmẹ́mí ń tèmi ṣẹ̀rí àtèmi lọ kárí lé tọ́jákó tọ́já lé tọ́jákó, gbogbo èèyàn lọ́lọ́run bá rẹ̀ mi sí. Àbáwọn tó ti kọjá lọ, ṣẹ̀rí àti wọn kọjá àwọn ìjọ wọn. Ṣẹ̀rí àtọ́ àwọn tó kọjá tó kọjá ìdí ṣẹ̀rí àti wa kò yí báyìí sí, kìí ṣe ṣẹ̀ríà ti wa. So ilé báyìí ó ní nǹkan tí àwọn olùmọ̀ nípa tafsir tí àwọn náà tí wọ́n gbọ́yé. Kọ́lọ̀ bá lè kẹ́lá kọ́mọ́ sí wá ní onífẹ̀ẹ́nú. Kò yí báyìí sí, kọ́lọ̀ bá lè kẹ́lá kí ó fòdúdó hàn wá lódò kó jẹ́ ká lè tẹ̀lé, kó fi ẹ̀rọ hàn wá nírọ́ kó jẹ́ ká lè jìnà sí. Gbogbo àwọn ọmọ ìwá ní àwọn ẹ̀rí tó mọ́ wá lórí ìkúnlẹ̀, àwọn ẹ̀rí tí è ṣe pé àwọn àdíkà nẹ́bì tí àwọn sọ̀hábò ti kí ànẹ́bì, ẹgẹ́ bí jùsúwù Abubakar tó wà ní Bukhari àti Muslim. Abubakar òun àti Umaru níjà láàrin ara wọn. Abubakar wá ló ṣe àbòsí fún Umaru. Abubakar wá bẹ Umaru, Umaru wá gbọ́, Umaru wá yarí pé òun ní foríjì Abubakar. Inú Abubakar wá bàjẹ́ púpọ̀ pé à òun sì bí ọmọ ìyá òun kó ń sàbòsí fún òun sì bẹ́ kó foríjì òun, kò foríjì òun. Ọwọ́ lọ bá Ànábì sallallahu alaihi wasallam. Abubakar wá sí ìṣesí kan lọ́jọ́ náà tánà fi mọ̀ yí pé ìdààmú ti bá Abubakar. Abubakar ń lọ bá Ànábì lẹ́ni tó yẹ pé ó kó aṣọ mára báyìí, ó wá fa aṣọ débi pé eékún Abubakar fi hàn. Lẹ́ni tí ń gbọ̀n jòròjòrò lọ bá Ànábì pé wàhálà dé, wàhálà dé, wọ́n rò foríjì mi. Gbàtánà bí rí Abubakar báyìí, ah, ó ní amma sahibukum. Ànábì ní ẹ̀rí èèyàn yín, ẹ̀rí ọ̀rẹ́ yín Abubakar, faqad ghamara. Ah, wàhálà ti bá, ìdààmú ti bá. Ọwá díwájú Ànábì. Ìgbà tó díwájú Ànábì, ẹ máa wo, ó kí Ànábì bẹ́yẹn tí kí Ànábì. Ó sálámà sí Ànábì, ó kí Ànábì. Ó wá jòkólẹ̀. Ó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé Ànábì, a nǹkan ṣẹlẹ̀ láàrin mi àti Umaru ni, mo sì yánu, mo kọjá àlà sí. Mo wá ń bẹ pé kó foríjì mi, ó lóun ò ní foríjì mi. Nínú ló jẹ́ kí n wá. Ànábì ní Abubakar, má wọ́rí, yaghfirullahu li Abi Bakri. Ọlọ́run ọba àlékẹ́lẹ́ ó foríjì Abubakar, Umar ọba má foríjì, Ọlọ́run foríjì. Ànábì wá sọ bẹ́ẹ̀. Abubakar wá wà ń jókòó. Ẹ máa wo Abubakar ó ti dọ́dọ̀ Ànábì, ó kí Ànábì, ó jókòó lẹ̀, ó bá Ànábì sọ̀rọ̀, ó wá wà ń jókòó. Ẹ máa wo Umaru náà wá padà wá kábàámọ̀ pé ìgbà tí ẹ̀mí rẹ̀ wálẹ̀, wọ́n wò pé à, ọmọ ìyá mi ṣe ń bẹ̀ mílẹ̀ kọ́ ní foríjì òun, ìsìnwá foríjì, irú kí wá ilé bóun náà ṣe wá Bakri lọ lẹ́nu láti ilẹ̀ sọ fún Bakri pé òun ti foríjì. Ó délé báyìí, kò bá Bakri. Ó ti wá mọ̀ pé bóun ọba ti bá Bakri lé ibi tóun tún lè wá sí òun lọ́dọ̀ Ànábì, bí ṣe lọ sọ́dọ̀ Ànábì lọ sallallahu alaihi wasallam. Umaru dọ́dọ̀ Ànábì, Umaru sálámà sí Ànábì sallallahu alaihi wasallam. Ẹ máa wo Umaru sálámà sí Ànábì. Ìgbà tí Umaru sálámà sí Ànábì, Umaru wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ tó bá wá. Ẹ́ fatama'ara wajhu Nabi sallallahu alaihi wasallam. Ojú Ànábì wá pọ́n sí Umaru. Ànábì wá bẹ̀rẹ̀ sí máa bínú. Ànábì wá ní, a kí ló dé tẹ́ fẹ́ máa ní ọ̀rẹ́ mi lára? Ẹ fẹ́ máa ní lára. Ìgbà tí mo dé, tí mo gbéṣẹ́ yìí dé, gbogbo ilẹ̀ sọ pé rọ́ ni mò ń pa, òun nìkan ló gbà mí lódodo. Ó sì dáàbòbò mi, ó tù mí lọ́kàn, ó dùn mí nú pẹ̀lú owó rẹ̀, pẹ̀lú dúkìá rẹ̀ ni.
Ẹ níbo ọ̀rẹ́ mi lẹ̀ fún mi ní. Ànábì wá bẹ̀rẹ̀ sí máa bínú. Fàjátà Abubakar ala rukbatayhi. Abubakar tó ti wà ń jòkó lẹ́pẹ́ kí ó márùn tó lọ lé kó tó wà lọlé kó tó wà ní kó wá sọ́dà nẹ́bì. Àgbàtà Abubakar ìgbà tí ànẹ́bì wá bẹ̀rẹ̀ sí máa bínú báyìí tó jù ànẹ́bì wá pọ́n, Abubakar wá ń jòkó lẹ̀, ẹni tó wá ń jòkó lẹ̀, ó wá ṣe báyìí, ó wá fi kún ẹ̀ lélẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe jòkó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ yà bí nígbà tí ẹ jòkó báyìí nísìn, ẹ dákun, sórí di mí ṣe kúnlẹ̀ fún mi rẹ̀? Abubakar jòkó tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ́ Ànábì wá pọ́njú, Abubakar wá fẹ́ kọlù attention Ànábì, Abubakar fẹ́ bá Ànábì sọ̀rọ̀. Ẹ dákun, bí yẹn bá fẹ́ bá yẹn sọ̀rọ̀, ẹ níta parada kẹ́ni tó mọ̀ kẹ́ni tẹ́ bá sọ̀rọ̀ mọ̀ kó ẹ̀kà òkun. Mo fẹ́ bá yẹn sọ̀rọ̀ sí ṣe pé à ń yíra padà pé Ànábì, Abubakar ọwá yíra padà, ọwá fi kún ẹ̀ lélẹ̀ látorí ìjòkó nípa. Wọ́n sì tó ń parọ́. Abubakar wá yíra padà, Abubakar wá ṣe mú ṣe. Ànábì ní Abubakar ìmú sàbòsí fún, Abubakar ìmú sàbòsí fún. Abubakar wá sọ fún pé Ànábì má bínú, ìmú sàbòsí fún, Ànábì má bínú, ìmú sàbòsí fún. Wọ́n náà wọ́n ní ilé ní pé a lè kúnlẹ̀ nù. À ń sọ pé sáà lè kúnlẹ̀ kí rẹ ní. Ẹ wá mú ẹ̀rí tó ní àlè kúnlẹ̀ kí rẹ ní wá. Ẹ̀rí tó wá tẹ́ wá mú wá ó níbi tágbákìrì ti kúrò lórí ìjòkó tó yíra padà, tó wá jù wá describe irú position tágbákìrì yíra padà sí tẹ́lẹ̀ kankan Ọ̀yọ́ olókun bẹ́ẹ̀ rí láyé. Kí ẹ̀kẹ́ máa describe pé ìgbà tágbákìrì fẹ́ sọ̀rọ̀ yẹn, ó wá tà paradà, ó wá jòkó, ó wá yí jòkó ẹ̀ padà wá ṣe báyìí, ó wá fẹ́ kún ẹ̀ lélẹ̀ látorí ìjòkó. Ẹ dákun, sí ìhun ó rí di mínì? Ẹ dákun, tó bá ní pẹ́ ìkúnlẹ̀ ká máa kúnlẹ̀ kiri ẹni fẹ́ mú wá, ó yẹ kí ẹ mú wá nígbà tágbákìrì jẹ́ kó kúnlẹ̀ fà nẹ́bì ni. Ìgbà tó wá sọ̀rọ̀ fà nẹ́bì, ó sálámà, ó ṣe bá ti ṣe, ó jòkó, ó sọ̀rọ̀ fà nẹ́bì tán. Wọ́n ti wà ń bẹ́ ẹgbẹ́ tí regbé, ẹgbẹ́ tí regbé, kó márùn tó wà lọlé, kó má bá ń lé, kó tó má bá ń lé, kó tó wá wá sí jòkó ànẹ́bì, ẹwà dúró bó ṣe ti jòkó tó. Ẹ dákun, ẹ̀rí ìkúnlẹ̀ rẹ̀ o. Wọ́n sì láwọn ẹlẹ́rìí, wọn lọ sórí rédíò, wọn lọ ń pariwo ẹ̀rí tẹ́ mú wá fún kúnlẹ̀ rí. Ẹ dákun, irú àwọn eléyìí lẹ́ní ká máa bá wọn ṣe nìkọ́ọ̀sì. Ẹ̀rí tó mú wá fún kúnlẹ̀ náà rí níbi nìkọ́ọ̀sì? Ẹ̀rí tó mú wá náà rí pé a lè kúnlẹ̀, ẹ̀rí ẹ dákun, sí ìkúnlẹ̀ kí rẹ̀ ní lélẹ́yìí? Ẹnu sì mú bebebebe lórí àánú. Wallahi, ọ̀rọ̀ wọn máa ń dùn mí púpọ̀. Àmọ́ nígbà tó yẹ sí pé yìí tí wọ́n ń sọ lọ́bá lúmọ̀, lọ́bá fẹ̀nú lúmọ̀, àwọn èèyàn ń pè wọ́n, "Ah, ẹ̀káre, ẹ̀sìn gẹ́, ah, kíníkan ni wọ́n, ó fẹ̀nú ni wọ́n, ah, adúgbò yìí tẹ́ kó wáyé ẹ̀ ọba fẹ̀nú yí mú ní eléyìí ẹsẹ̀ rí." Ah, ah, hey, Ọlọ́run ṣàánú lé, ẹ máa bá lọ, àwọn ò ní kúnlẹ̀ dé, Ọlọ́run sì ní já kún, bọ́wù yẹn forí sọlẹ̀. A ṣe ń bẹ̀rẹ̀ ọba bẹ́yìn náà, Ọlọ́run má jẹ́ ó pẹ́ kó tó yẹ yí tó aládà lẹ múra kankan sí kìí sẹ́sìn. Aládà náà lẹ múra kankan sí báyìí, wọ́n yìí jẹ́sìn ní ọwọ́ tàyí tàbí mọ́ fi gbà mú. Ẹ̀ẹ́ ní súnà ni, súnà wà lórí dàládà lọ, aládà kẹ́yìn takú sí, kí aládà wá ní, aládà tí wọ́n ní, aládà àpà. Bá sì fún wọn súnà wọ́n ní ẹ̀ẹ́bí súnà nù. Aládà àti súnà èwo wá lọ́wọ́ gbópọn jù? Ẹ̀ẹ̀bí sọ́ra, kẹbẹ̀rù Ọlọ́run, kẹbẹ̀rù Ọlọ́run bá lórí ẹ̀mí ara yín. Ẹ̀ tó pẹ́rì ẹlẹ́ẹ̀kejì dà títí Umaru náà tó náà tó ṣe burúkú. Eléyìí náà wà ní Sahihu Muslim. Wọ́n lọ́jọ́ kan Nabi sallallahu alaihi wasallam, lamma zalati shams, ìgbà tó rún yẹ látàrí, Ànábì sallallahu alaihi wasallam masalasi, fa salla bihim az-zuhra, Ànábì kírun zuhri fún wọn. Bàtà Ànábì wá kírun tán, qama ala al-minbar, Ànábì wá dìde bọ́ sórí mímbàrí. Ẹ dákun, ẹ máa wò, ẹ dákun torí Ọlọ́run. Mo sì lórí ìjòkó ní wà. Wọ́n ní àà, ó bá lórí ìjòkó ní wà, ẹ má máa parọ́ fáwọn èèyàn, ẹ má máa parọ́ wà ìsá. Ẹ dákun, àwọn tí wọ́n sálámà, bá sálámà tán, tá kírun tá sálámà tán sí èrí ìdúró là máa wà. Àà, téèyàn bá ti jogún kógún, ìtàkítà ní irú wọn máa ń pa. Bá sálámà tá kírun tán sí èrí ìdúró là tí máa ń sálámà. Ẹ wá máa wó kẹrìmọ̀ fórí ìjòkó náà wà. Wọ́n ní bàtà Ànábì sálámà tán, qama ala al-minbar, Ànábì wá dìde. Níbo ló ti dìde? Orí ìjòkó. Só èrí ìdúró náà ló tún ti dìde. Qama ala al-minbar, ló tó wá dìde bọ́ sórí mímbà yìí. Fadhakara sáàtà, ó wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ kìyàmà. Wa dhakara anna bayna yadayha umuran 'idhama. Ànábì wá bẹ̀rẹ̀ sí máa sọ pé síwájú káàkiri kìyàmà tó ṣẹlẹ̀ o, àwọn àlámọ̀rí kan bẹ tó lágbára tí ó ṣẹlẹ̀. Bàtà Ànábì wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yìí, Ànábì ìgbà tó yá, Ànábì wá ní saluni, ẹ máa bi mí léèrè tó bá wù yín. Fa wallahi, ó ní mo fọ́lọ́run bá búra, ma sa'altumuni an shay'in illa akhbartukum bihi ma dumtu fi maqami hadha.
Ó ní ẹ̀ níbi mílèrè béèrè kan àbí kí n fún yín nìrò nípa rẹ̀ lódùn ìgbà tí bá sì wà níbi tí mo jòkó tí mo dúró sí mọ́ jíza mi. Ànábì wá ní Ànábì ní wọ́n ní Ànábì wá bẹ̀rẹ̀ sí máa tẹnu wọn pé saluni, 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 ẹ má béèrè. Bẹ́ẹ̀ni ká ṣe béèrè béèrè tí ò lórí lọ́wọ́ nù. Ó ní Ànábì, aina madkhali, tí n bá kú bò ní mọ́ lọ? Ànábì ní ìlànà ọwọ́ náà straight ni. Wallahi bó ṣe kó tí ẹjọ́ ọ̀nà nìyẹn, ọdọ̀ ọmọ náà gbé. Ànábì nù náà lọ. Ah, ẹnìkan náà Abdullahi ibn Hudhafa as-Sahmi, ó náà ni ya Rasulallah, man abi, ta ni bàbá mi? Ànábì ní abuka Hudhafa, Hudhafa ni bàbá rẹ̀, Hudhafa ni bàbá rẹ̀. Torí pé náà àwọn bẹ́ẹ̀ pé wọ́n ti kú síwájú Ànábì sallallahu alaihi wasallam ní Àbú rẹ̀. Kò ní bá ní sí, ọwá ní Hudhafa ni bàbá rẹ̀. Wọ́n ní Ànábì tó wá tẹnu mọ́ pé àní saluni, ẹ má bèèrè bèèrè. Ah, wà tí wọ́n wá rí báyìí, ẹ máa wo orí kí làwọn sàhábà wà, kí l'Ànábì ṣe ń ṣe òun wà lórí ìdúró. Fàbárọ̀kà Umaru, Umaru wá tàparadà lórí ìjòkó wá fẹ́ kún lélẹ̀ bí Abubakar ti ṣe ń jọ nílọ́wọ́ wọ́n ní radina billahi rabban àbí islami dinan àbí Muhammadin nabiyya. Ha ayọ́nu sọ́rọ̀ ọba lọ́wọ́, àsìgbà Islam lẹ́sìn, àsìgbà ní Ànábì ló jíṣẹ́. Fasakata nàbí sallallahu alaihi wasallam, Ànábì wá dákẹ́. Ànábì sallallahu alaihi wasallam wá ń sọ pé ah, wọ́n fi nǹkan kan hàn mí lónìí, fi ardi hadha al-ha'id, ní ìbú ògiri yìí, olóhun rí nǹkan kan lónìí bá táwọn kírun. Ó ní wallahi, ó ní Ànábì ní walam ara kal-yawmi khayr, walam ara kal-yawmi. Mo ti fẹ́ gbàgbé. Ànábì wá ní ẹjẹ́ sọ Yorùbá kí máa. Ànábì wá ní ìntán fi hàn mí lónìí, èmi ò rí irú oore tí wọ́n fi hàn mí lónìí ìrírí láti jọta ti bí mi. Tó kí wọ́n fi àlìjẹ́nà hàn mí, àwọn oore tí mo wá rí àlìjẹ́nà òun ìrírí láyé. Wọ́n sì fi iná hàn mí níbi ìbú ògiri, ìrí aburú tó torí láyé níjọ́ tí mo ti rí aburú. Eléyìí náà wọ́n ní Umaru tó kúnlẹ̀ kí Ànábì náà rí. Ẹ dákun sí kíkí eléyìí. Ànábì ń sọ̀rọ̀ sáà. Ẹ́ Umaru ló wà lórí ìjòkó, ó wá tàparadà, ó wá tó jòkó jòkó, wọ́n wá describe irú jòkó tó jòkó lọ́jọ́ ní kọ́ tó ní kọ́lẹ̀ kí Ànábì náà mọ̀. Ẹ̀dàkùn irú àwọn ẹ̀dẹ̀rí ìtọ́mọ̀ kó wá níbi nìkọ́ṣì bó láti yanjú eléyìí fáwọn aláìmọ̀kan. Imam Shafi'i fi sọ pé àwọn ọ̀bá olùmọ̀jẹ́ tọ́rọ olùmọ̀kan ò ní mẹ́lẹ̀ wá wà láì olùmọ̀kan tí ó mú elé wá òsì pé ẹ̀rí kúnlẹ̀ rí wà láì tájọ́ tí mo ti rí èmi ò rí àgbákò báyìí rí láyé. Wọ́n sì láwọn ẹnu wọ́n sì mú olùmọ̀lá lọ́pàá ń bá sọ̀rọ̀, àwọn olùmọ̀lá pé yí ẹgbà bí olùmọ̀ ṣé yí wá lólù ẹ̀yìn tẹ́yẹ ń bẹ́ẹ̀ rí ẹ̀rí ìkúnlẹ̀ rí ẹ̀ẹ̀lú ẹlọgbà ọlù fún wa ẹ̀kìníkan ẹ̀jíká bá wọn abẹ́fẹ́ nìkọ́ọ̀sì ẹwà àgbà ọlù ń tẹ́mà mú wá náà rí irú tẹ́mà irú ẹ̀rí ẹ̀rí tẹ́ ẹgbẹ́ ilé tẹ́mà kó wá náà rí. Wọ́n ni tàbí ó jọ́jì àwọn ẹ̀rí tó mọ̀ kó wá náà rí. Nígbà tó ìjẹ́ pé àwọn ìlú àwọn ló sọpọ́tì tó bá ti wá ń kó wá àwọn olóòmọ́ ẹ́ẹ̀ wọ́n máa wọ́n gbà fún wọn náà sọ. Tàbí tí bá ti wá ń sọ̀rọ̀ ọmọ agú yìí pé yóò wá lọ́gbẹ̀ kún wọ́n ti wíìn, wọ́n ti wíìn, ẹ̀dẹ̀rẹ̀ ń ṣe yín, ẹ tutù, ẹ jí ní ẹ jiná. Wàláhì bá ṣe máa ń ṣe ní owó nìkan sí àmọ́ ṣe wọ́n wà lọ kó àwọn ọmọlé kí wọ́n wá ọmọ rẹ̀ mọ́gìrì mọ́gìrì kò lẹ́kọ̀ọ́ kankan ní eléyìí, àìlẹ́kọ̀ọ́ gbà ní. Àwọn tó bá ń gbọ́ kéjẹ́ tí wọ́n mẹ́ta bí pé ah, wọ́n láìwò wọ́n ti wó àwọn tí wí ní àwọn ọmọ ẹgbẹ́ kó wá ní bá wà láì èyí wọ́n gbé ní pé yẹn wí ní ẹni tó bá ní làkà ìyọ́ ọmọ nǹkan tó kálukú pìrìsẹ́ntì ní kìí ṣe hey hey àmọ́tìrì hey àmọ́tìrì hey kìí ṣe yíwọ̀n ni wọ́n fi ń wí ní òun náà máa ṣe pé níta kọ́ òṣùlù fíkì tẹ́mi kọ́ yóò máa ṣe ìgbéraga wájú ta ni ọlọ́wọ́ bó ṣàánú wádé ẹ̀tún ẹ̀rí ni wàláì. Ọjọ́ tí áyà sọ̀kalẹ̀ tọ́lọ́wọ́ bá àríkílá sọ pé Tọ́lọ́wọ́ bá àríkílá ń sọ áyà kalẹ̀ pé wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum bihi Allah fayaghfiru liman yasha wa yu'adhibu man yasha. Hadith wa sahih Muslim. Àbọ́jọ́ ti lọ ní.
Ìdákùn mi sì gbé ìròyìn
Áyà yẹn gbà tó sọ kalẹ̀, àwọn sọ̀hábà wà lọ bá Nabi sallallahu alaihi wasallam, wà sahih Muslim. Ìgbà tí wọ́n lọ́dọ̀ Nabi sallallahu alaihi wasallam, gbogbo wọn fàbárọ̀kú ala rukabi, gbogbo wọn wá ta, wọ́n wá lọlẹ̀, wọ́n fi kún wọn lílẹ̀. Wọ́n sọ fún Nabi sallallahu alaihi wasallam pé kullifna min al-a'mali ma nutiqu, gbogbo àwọn tí Ọlọ́run bá lè fẹ́ lábọ̀ wá lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ta lágbára ni as-sawm was-salah wal-hajj, ká máa gbààwẹ̀, ká máa kírun, ká máa ṣe hajji, tọ́lọ́run bá lè fẹ́ lábọ̀ wá lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ta lágbára ni. Àmọ́ wa qad unzilat alayka ayatun, wọ́n ti sọ àyà kankalẹ̀ fún ọba ìwà la nutiquha, in tó sì wà nú rẹ̀ àwòrán lè ṣe. Torí pé ta ni ò ní máa ru aburú nú ẹ̀mí? Bẹ́yẹn bá ru aburú tánú ẹ̀mí, a lè padà yí pẹ̀lú padà táà ní ṣe mọ́. Abẹ́yẹ ló pa àkànró lásán ọmọ náà fi bí wá àìríyà ní kápá rẹ̀ o. Ànábì ní aturiduna an taqulu kama qala ahlul kitabayni min qablikum, ṣe fẹ́ máa sọ gbólóhùn táwọn káfún tẹ́rà sáájú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán sọ ni àwọn Yahudi àti Nasara tó sọ pé qalu sami'na wa asayna, àti gbọ́ àti nígbà. Ànábì ní ẹ má sọ bẹ́ẹ̀, qulu sami'na wa ata'na, ẹ sọ wípé àti gbọ́ àti gbà. Àwọn sọ̀hábà wá sọ bẹ́ẹ̀. Nígbà tán wá sọ báyìí tán, áyà padà wá tó sọ kalẹ̀ pé lọ́nà wà nígbà sọ wípé آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله إلى آخر الآية. Áyà yẹn padà wá sọ kalẹ̀ pé tó fi padà sọ pé àwọn sọ̀hábà wọ́n nígbàgbọ́ sí nǹkan tí àtànẹ́bì, wọ́n nígbàgbọ́ sí nǹkan tí Ọlọ́run bá nígbà sọ kalẹ̀ fún wọn. Ọlọ́run bá nígbà ìpa ìdájọ́ yẹn rẹ, Ọlọ́run bá onílàbọ̀ nǹkan lọ́rùn tí tó lágbára lọ. Eléyìí náà wọ́n bá ní àwọn sọ̀hábà wọ́n kúnlẹ̀ kí ànábì rí. Tó pé ìgbà táwọn sọ̀hábà tí wọ́n lọ jọ́ ní ó dà nẹ́bì bárọ̀kú ala rukabi. Ẹ dákun, tí àwọn sọ̀hábà ó dọ́dọ̀ ànẹ́bì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wà náà wọ́n fẹ́ bá ànẹ́bì sọ̀rọ̀, wọ́n náà ẹ máa wo ànẹ́bì rẹ̀, ànẹ́bì ọ̀yà kan sọ̀ káàlẹ̀ ní àwọn onígbàwá tí wọ́n yẹ tẹ́nu. Bí yẹn bá fẹ́ bá yẹn sọ̀rọ̀ kò ní jòkó lẹ̀ wájú ẹ̀ ní ẹ̀ àà ní ò láìkí gbogbo àwọn kámọ̀ fi làkáyà àwọn òṣèré báyìí. Ẹ̀dàkùn tá àálùsù náà máa ń ṣe rí káníwájú àwọn àgbàlagbà, káníwájú àwọn ẹ̀hárà kan wá sọ̀kalẹ̀, ẹ̀wọ́n ní pé káwà sọ pé àwọn òní lè ṣe náà láwá fún. Gbogbo èèyàn máa ń jòkó abáfẹ́ sọ̀rọ̀ náà ní àbí. Àti pé sórí ìgbóná bá nẹ́bí ẹmú jẹ́ ìwà kórí ìgbóná bá nẹ́bí wá kọ́lẹ̀ bá nẹ́bí wọ̀. Bọ́lọ́wà lọ àdìsù kórí ìgbóná bá nẹ́bí. Àbánẹ́bí jẹ́ igi tí ó mẹ́ dún káàkiri tí ò gbọ́dọ̀ jòkó. Ẹ́ àwọn èèyàn tí wájú ànẹ́bì wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n wá jòkólẹ̀, irú ìjòkó tó wá jòkó ní jòkó burúkú pé wọ́n fẹ́ kún wọn kúnlẹ̀. Ẹ́ ẹ̀dàkùn wọ́n tí kúnlẹ̀ bá nẹ́bì irú jíjì bí ṣe nígbà tó wá nínú hadith alákọ̀ọ́wọ́n ní Arba'in Nawawiyya. Ẹ́ ittala alayna rajulun shadidu bayadi thiyab shadidu sawadi as-sa'r la yura alayhi atharu as-safar wa la ya'rifuhu ahadun minna حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه. Tí Jibril wá tó júwe rẹ̀ wípé aṣọ ara rẹ̀ funfun ní gínigín, irun orí rẹ̀ sì dúdú kèrèkèrè. Ọwọ́ ń bọ̀ títí fá ọ ń bọ̀ ààrí àpẹẹrẹ ọ̀jọ̀ lára rẹ̀, ẹnìkan ò sì máa rínú wa. Hatta jalasa ila nabi sallallahu alaihi wasallam, tó fi wá jòkó sọ́dọ̀ Ànábì, fàásùnà rukbatayhi ìlà ọwá fẹ́ kún rẹ̀ kó tànábì. Irú ìjòkó tó jòkó, ìjòkó burúkú ló jòkó lọ́jọ́ náà náà describe. Àwọn sàhábà náà wá dé, wọ́n fẹ́ sọ páyà tó sọ̀kalẹ̀, wọ́n fẹ́ sọ bá nẹ́bì. Àwọn náà wá jòkó rú jòkó ní wọ́n fẹ́ kún wọn lélẹ̀. Ẹ̀yẹ wá ní wọ́n kúnlẹ̀, wọ́n kúnlẹ̀ kí ànẹ́bì rí. Ẹ ti bẹ̀rù Ọlọ́run. Èmi ti ní, mo ti ní èmù kún ọfẹ́ náà kọ́ṣà yín tẹ́lẹ̀ wallahi. Condition tẹ́ mú wá lèmi ò gbà, condition tí mo fún ilẹ̀ lè mítọ̀. Gbogbo ẹ̀ tó pè mú sọ fún wọn pé ẹ sọ fún wọn tó bá yẹ pé wọ́n dá pé wọ́n dá wọn lójú ọ̀rọ̀ fáwọn fẹ́ náà kọ́ṣà tó bá ń jẹnu belebele o. Fẹ́ já pàdé ní oko ara mi. Orí rédíò ní kẹjá ti pàdé, wọ́n ní rán àgbà ọlù, mọ́lẹ́mì ọgbà ọlù. Orí gbogbo ẹnu wákàtí káàbọ̀ lórí rédíò ẹ̀fẹ́ sọ àwọn èèyàn nù.
Bẹ́yàn bá túsọ lára rẹ̀ ní gbangba kọ̀bẹ́kọ̀ mú kẹlọ dábò ń kọ̀rọ̀. Orí rédíò náà láti lọ sọ padà. Torí pé ará àlọ́rin nìkan kí ń gbọ́ rédíò, àìmọye oríṣiríṣi orílẹ̀ ayé ni wọ́n ti ń gbọ́ rédíò Kwara, àìrẹ́ àìbẹ́ẹ̀kọ́ ni. Ẹjá bọ́ sórí àbẹ́rù ń gbà yìí ni láyé ọdún méjì fún wọn láì wọn lé meet up condition rẹ̀ ní. Alọ́gbà ọlù nípa alọ́gbà ọlù ní nínú University of Ìlọrin banquet hall, mọ́lé mi ọ̀fẹ́ gbogbo yóò ní. Owó tẹ́fì gbà ẹbí ra wákàtí wà náà ẹ̀rà 10 hours lórí rédíò. Abẹ́rù ń bà yìí ni ẹjá lọ sórí rédíò ní gbogbo ayé ti gbọ́ wa. Wọ́n ní ẹ kìní kan àwọn èèyàn gbọ́ abílẹ̀ mọ́lé ní ẹgbẹ́ lẹ́nu jíjọ gẹ̀jọ́. Ebí lè ta bá yín ṣe ní Sàkámà àti lè ta bá yín ṣe mọ́sálásí yín ní Stadium Road, ní Stadium. Ṣé bí ẹ padà ń sọ ní pé ata ni ata ni, ẹ tí ń parọ́. Àtà àwa tá a sára wá ka iná mọ́sálásí yín.
Ẹlẹ́dìí ọkọ sá.
Ẹ̀yin lẹ́sìn kọ́kọ́ sá ní Sàkámà ká tó wá ka yín mọ́ tọ̀. Wọ́n látà ni. Nígbà tó wá máa ń sẹ́ ẹ̀mọ́ ní àárín táwọn wí nìyẹn. Ìwọ tó ń pè ní nìsín, wọ́n látà mọ́ ní tí wọ́n gbọ́ olóhùn ọ̀gbọ́. Ọ̀hẹ́ ọwá ní ẹ social media ti wà, gbogbo bí ta bá ti ṣe náà gbogbo ní à. Tí social media wà nígbà tá ṣe lè tọ́ fi ń parọ́ fún ọba ìpa ata, ìwò tí gbọ́ títí lónìí tọ́ fi ń parọ́ fún ọ. Àìmọye yẹn ní ọmọ bọ́ ní ṣe Facebook náà máa ń ṣe WhatsApp, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́ rédíò, wọn máa ṣe ń tẹ rédíò. Ẹja bọ́ sórí rédíò ẹ̀mí ọ̀fẹ́ họ́ọ̀lù. Wọ́n ní tọ̀pù lónìí. Ẹlẹ́yìn lẹ́ni ilé iṣẹ́ rédíò lẹ́yìn lẹ́ni kápá. Ẹbẹ́yẹ̀ tí ń gbé wáyé bó sì ṣe rédíò ni. Kọ̀láwọ̀ tí ń sọ́sọ́ ìtẹ́fẹ́ra wákàtí kààbọ̀. Kọ̀láwọ̀ tí ó gba ọlù fún yín, ẹ̀wọ́ tẹ́fì gba ọlù ẹjá pàdé lórí rédíò. Lò ní wọn wà láì, ọ̀rọ̀ last week ni mò ń sọ yìí. Lò ní wọn lè pè ní mọ́. Ẹjá pàdé lórí rédíò ní, ẹ̀sì láǹtá, tẹ́ni tí ń sáré ní àpàdé lórí rédíò, ẹlọ́kùnrin ọlù àtórí rédíò èwo lọ́pọ̀ tó sí táyé jù. Ẹjá bọ́ sórí rédíò ní, èmi ọ̀fẹ́ ọlù. Gbogbo àwọn ẹ̀rí tọ́mọ̀ mú wá náà, gbogbo àwọn ẹ̀rí tẹ́ gbójúlé jù kólẹ̀ náà rí wà láì, wákàtí kààbọ̀ ẹ̀rí tẹ́ fi ń sọ rí wà láì. Àwọn eléyàn bá alùsúnà jagun ẹ̀rí. Alùsúnà tí ò ní nǹkan ní ti ń ṣe láyé ju kọ́lá láò kọ́lá rọ̀ sí lọ. Èyí tó yẹ pé èèyàn ọ̀mọ́ kọ́lá láò sí kẹ́kẹ́. Wà láì, onífídíò àmẹ́ bá alùsúnà jagun ẹ̀rí mo gbé. Ẹ̀ẹ̀wù kọjá àlà orun orí kẹ̀kẹ́ wà láì. Oníbídí àfẹ́ bá alùsúnà jagun ẹ̀rí. Lálùsúnà tó yẹ pé gbogbo ẹ̀sìn tí ẹ̀ kò síbi tó máa lé orú kọ́lá láò lórí ẹ̀rí lọ kọ́lá láò kọ́lá rọ̀súlù. Ẹ̀dá alùsúnà fi ń tè náà jú gbogbo gbanú. Ẹ́ ọba tó bọ́ sí fánù tí ò yé wọn. Tẹ̀bẹ̀ẹ́fùl hadith. Bá ṣe ń bọ̀ àfà hadith, nígbà tó ń yàgbẹ́ sí kéwú lọ ní àà. Ẹ̀yàn mọ̀ ìdé, ẹ̀yìn mọ̀ wọn ara yín, ẹ̀yìn ríra yín ìdé. Ẹnu sì mú, ẹnu sì jùn. Kò yí báyìí tó Ọlọ́run bó ṣàánú wa. So àwọn tí wọ́n ń tàn jẹ onímọ̀ ń káànú fún torí orísìí. Kódà láì nígbà táà ṣe tẹ̀síìrì yìí. Ẹnìkan fi di tó ń pè mí wọlé báyìí nísìnyí tí mi ń gbé kọlù ẹ̀. Àṣí ọ̀rọ̀ ní sọ fún mi. Wàláì, ìwọ tó ń pè, ìwọ tó mọ kéwú, ọlọ́run mọ kéwú, wọ́n sọ pé àgbákò ní dé, ẹ̀wọ̀n ń sọ àwọn èèyàn nù, a ó sì mọ kéwú, ìfẹ́rú ní jẹ́ láàmú yẹn náà.
Ẹ̀mọ̀ yìí bá ti lé lórí rédíò bẹ̀rẹ̀ wá
A ń tú lórí rédíò náà, àwọn kan pè ní ẹ, ẹnìkan, àfà, ẹ̀yà bóyá kẹ pa wọ́n tí, ẹ má sọ̀rọ̀ ọmọ ìní sọ̀rọ̀ kí ni mọ́. A máa sọ, ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ló fún yín lọ́rùn àti ẹ̀tún lò ṣẹ́jú torí tẹ bá rà ṣẹ́jú mẹ́wàá nílé iṣẹ́ rédíò, ó kéré jù, ẹ lò púpọ̀ jù lẹ́lò ṣẹ́jú mẹ́jọ àbí ṣẹ́jú mẹ́jọ àbọ̀, ẹ lè lò ṣẹ́jú mẹ́wàá láíláí. Mo wọ́n dáa ní òpé ṣẹ́jú mẹ́wàá ló fún yín lọ́rùn, wákàtí kààbọ̀ lẹ́yìn lóyìí. Ẹ́ oríṣi èpè yí ọ̀dá, èbú yí ọ̀dá, ẹ́ ń sọ ọmọ ọlọ́mọ nù, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run, ẹ ṣe kí ní ká lórí ọ̀rọ̀ kúnlẹ̀ yà fún mi. Tẹ́ ẹgbẹ́ lárúbáwá jẹ́ ní ká má kúnlẹ̀ fún yín.
Ọ̀jẹ̀ mi sí ń tiẹ̀, ó sì sọ tiẹ̀ ẹ̀ ẹ̀ lálàáfíà ẹ̀.
Ìgbà tó bá fẹ́nu wọn mú.
Ó tẹ́ wọn lọ́rùn.
Ìjìlù ń fẹ́ ní sọ̀rùn, ọtẹ́ wọn lọ́rùn yẹn, yá, àbá ìyá gbádùn púpọ̀, ẹ má bá lọ. Irú yí kí ó jọ́jì,
Wàláì.
ẹ̀yin kẹ́ jọ́jì, tó pé wàláhì kódà tẹ́ bá fẹ́ mọ́ kọ́ bí nínú ṣẹ̀ríà Islam, kìí ṣẹni tó bá ti wà bias, kìí ṣẹni tó yẹ pé kò sí nǹkan tó fẹ́ sọ pé kọ́ in tó bá bá fẹ̀nú ẹ̀múlẹ̀ ẹ̀ ní múrú wọn. Ẹjọ́ ìsáma yìí kìí ṣe irú ẹ̀lẹ́mù Ẹ lọ mẹ́yàn tó wà neutral. Kí lẹ̀ yọ́ sọ tẹ́lẹ̀? Ìyẹn sọ nǹkan tó bá bẹnu yín mú wá ní kíní. Ọba tó bá sọ bí yàbọ̀. Ọba tó bá sọ bí yàbọ̀. Wàláì. Ọlọ́run bó sànúdé. Ọlọ́run bó fàwọn èèyàn mọ́nà. Alhamdulillah, tó ti bá ṣe ń wùyìn náà wàláì àti tó láwọn èèyàn tó pé àwọn tó ń pè tó mọ́nà. Pé àbá, wàláì, àlàyé tẹ́sẹ̀ yìí tẹ́sẹ̀ yìí, ó kù sí bí ẹ bá wa ṣàlàyé ilé ìwé wa tó sì ń bèèrè tọ́lọ́ sí inú kí inú ibi tá ti rí tá ti ráwọn tí ò nìkan ṣe, àtún ti ráwọn tí ń ṣàǹfààní náà. So Alhamdulillah, ìrírà ní sí so Ọlọ́run ó dùn mọ́ wa pé irú àwọn nǹkan báyìí Ọlọ́run jẹ́ kó máa ṣẹlẹ̀. Kò wá sí bẹ́ẹ̀ kò sókè tẹ́sẹ̀ ń tánlẹ̀, bẹ́ẹ̀ kò sókè bẹ́ẹ̀ sórí dìdí, àwọn ò ní kúnlẹ̀, à ní kún ní. Òyìnbá ní sí kò sí gbogbo sí jẹ́ ẹ̀ lè ṣe, ẹ̀ lè ṣe nǹkan pè mí. Ó ní àà àfà tó bí èyí dá kẹmọ́kọ́lẹ̀ wọ́n bí dá kẹ́dẹ̀wájú tó wọlé náà nù ní àà àìmọye bí bá déwájú ọba rẹ̀ tí ń kùnà yóò wá dọ̀mẹ́dé mi lọ́rùn yóò wá pa mí ni. Àbí òfin wo ló sọ wípé tí ó bá ti kúnlẹ̀ fún mo ti wá commit crime? Wàláì tàláì kò sí òfin Nàìjíríà pé àyàfi bí ó bá sàbòsí tí ó fìyà tí ń ṣe jẹ ní tí ó parọ́ mọ́ mi lọ́yà kò yẹ ló fi lọ́rọ̀ tó bá parọ́ mọ́ mi. Àmọ́ wáyé pé ọ̀rọ̀ pé ìkúnlẹ̀ labájé pọ̀ jù sí ẹbí rẹ̀ yóò kò tó láti bí sí sánmà. Yóò wá pa mí ni pé ìkúnlẹ̀. Ha! Irú kí lè ìbáyìí? Kò yí báyìí sí ẹ̀wọ̀n bí dá ẹgbẹ́ tí wọ́n lọ́wọ́ ẹ̀nù kúnlẹ̀ ẹ̀tọ́ bẹ́ẹ̀ ẹ̀bá bí dá lọ. Nígbà tí ní bùkátà síwájú kí n déwájú mẹ́màrítàbà kí n bá ní bùkátà síbẹ̀ ń lọ. Pẹ̀lú gọ́lọ́n àti ní kúnlẹ̀. À ní kúnlẹ̀. Ẹ̀ka káwò sí ní tẹ́lẹ̀ àfi tọ́lọ bá ní yọ́ ṣẹlẹ̀ lọ́yà
Àwọn náà tẹ̀ mọ̀ ọba tó sọ nǹkan nǹkan mọ̀.
tọ́. Yóò parí ẹ̀lẹ́ pé súnà ẹ̀jẹ̀ lé lọrin, ọba gẹ́mọ̀ àwọn kan mẹ́ lọrin ìwé kúnlẹ̀.
Ìgbà tí bùkátà gbé dé tí mọ̀ ẹ̀ sáà kúnlẹ̀.
Àrí, bàtíwà bùkátà nígbà tó wájú jí ìmọ̀ máa sákúnlẹ̀.
Bàbá sì bá gbọ́.
Àrí, a máa wá ṣe àjòjì lọrin ní. Àbí bí wọ́n bá bẹ́ẹ̀ bá fẹ́ parọ́ fún ọ̀rọ̀ wọn kọ́kọ́ kí ẹ̀ka máa sọ ọ̀rọ̀ tí ò sí kí ní sí Ọlọ́run bó ṣàánú wa, Ọlọ́run bó sọ akóbi pẹ̀lú, Ọlọ́run bó mú wa dú, Ọlọ́run bá lè tẹ́lẹ̀ ò ní jẹ́ ká rí àpadà sí bú. Kò bá ní bá ṣe kúnlẹ̀ ibẹ̀ náà láti ní kúnlẹ̀ lọ títọ́ Ọlọ́run bá ní lórí kò wá sọ́dọ̀. Ẹ̀yin tẹ́ ń kúnlẹ̀ káàkiri náà, tẹ́ ń kúnlẹ̀ òṣì káàkiri, Ọlọ́run bó ṣàánú yín. Kò bá ní sí ẹ mo ìsọ fẹ́ nìkan mo ní ẹ̀ẹ́jọ́ máa rí ju òjù wá lọ lọ́dọ̀ àwọn òbí. Kí ló ń ṣe fáwọn òbí rẹ̀ tí ń ṣe fún wọn? Àbí tí ń bá tọ́ka tí máa ṣe tí wò ní ṣe láyé rẹ̀. Ẹ́ tí wọ́n sọ fún nípa àwọn àjọmọ̀ búsáwò òbí wọn tó pà kúnlẹ̀. So gbogbo yíò káàkiri gbéṣẹ́ gbẹ̀dẹ́ àwọn òbí tó bí wa gbẹ́mọ̀ pa ìsọmọbú. Wọ́n mọ̀ pa ìṣe àìsọmọbú, wọ́n mọ̀ pa ìṣe pé àìsàsà ẹ̀sìn là ń ṣe. Nígbà yẹn máa ń kóbi lé láyé à ń pọ́n wọn lé, nígbà yẹn máa ń tọ́jú òbí à ń tọ́jú wọn. Níwọ̀n bàbá lọ́wọ́ bá yíká lè fún alágbára ma. Àbẹ́rẹ̀ tágbára ọ̀bá kálẹ̀ tọ́lọ́ yàkù. Ìkúnlẹ̀ kílẹ̀ ń kún káàkiri, ìkúnlẹ̀ òṣìwò lẹ̀ ń kún káàkiri tẹ́ ń dàmú ara yín. Ọlọ́run bó ṣàánú wa. Subhanaka wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Alhamdulillah. Ẹ wá ṣọ́ọ̀bù ní ẹ̀ ṣẹ́ẹ̀dì àwọn yìí. Láti mo fẹ́.